La wà nínú Nàìjíríà. Ẹ bá mi ṣe ètò yìí, ẹ jẹ́ ká mẹ́tò wá ní pẹrẹwu. Ètò tá a fẹ́ ṣe lénìí, ìpele méjì ni. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, Facebook, ẹ ti rí topic mi: Sunday Igboho ṣe àṣeyọrí versus Akéwùgbà Gold tú àṣírí. Ẹ ti rí ẹ o, ibi méjì tá a fẹ́ lọ nìyẹn. Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò yẹ ká máa gbàgbé. Tí a bá ti gbàgbé, a máa mọ ìgbésẹ̀ tó bá túkù tó yẹ ká gbé, èyí táwọn olóyìnbó pè ní next level. A lè máa mọ next level tá a bá ń lọ, tí a bá ti ṣe kí ni, tá a bá ti rántí àwọn nǹkan tó yẹ ká máa rántí lásìkò lásìkò, lóòrèkóòrè. Ìyà ò ní jẹ wá, ogun Fúlàní ò ní já wá. Sọ ẹ bá mi ṣe ètò, ẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ńlá ti Jésù. Ayérayé Ọlọ́run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba ilé yípadà, ọba tó lọ kọrin kése. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú àti àǹfààní tí ẹ fi fún mi lọ́jọ́ ti tòní láti tún wá lónìí. Ẹ̀mí Mímọ́, ẹ gbà ọpẹ́. Mo dúpẹ́ lórí gbogbo ojú tó máa wò mí, etí tó máa gbọ́ mi, nítorí tí ojú wọn ò ní rí bi, nítorí tí etí wọn ò ní gbọ́ bi. Èmi tí mò ń ṣe ètò náà, ojú mi ò ní rí bi, etí mi ò ní gbọ́ bi. Mo sọ wípé ẹ ṣé, nítorí títí láíláí lẹ́ẹ̀ máa jí Ọlọ́run fún wa. Ẹni tí ẹ̀yin bá pamọ́, òun ló bọ́ lọ́wọ́ ewu. Mo dúpẹ́, mo yìn yín, nítorí tí ẹ máa pa wá mọ́ nínú ìgbèkùn àwọn pẹyẹpẹyẹ, nínú ìgbèkùn àwọn olóṣèlú ọ̀bàyéjẹ́, àwọn ìka ènìyàn. Mo sọ wípé ẹ ṣé, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bá mi ṣe ètò, ọmọ Yorùbá. Ẹ rí pé ó tójọ́ mẹ́ta, ó tójọ́ mẹ́ta tí mo ti wá sí live. Ẹ̀yin ti TikTok, ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap, ẹ bá mi tap. Mo sáré wò kankan lórí TikTok wa ni. Ẹ bá mi tap, ẹ bá mi share. Ẹ̀yin tí ẹ máa sọ wípé kí lọmọ Adéyẹmọ ṣe, tó sì jẹ́ wípé ẹ̀yin ò lè ṣe kankan, ṣé tuntun ti gbọ́ latest one, àṣeyọrí tí àwọn ìrù ẹkùn tí wọ́n tún ṣe lénìí? Wọ́n tún ti ṣe àṣeyọrí o. Àṣeyọrí tó ṣe òun lẹ́wọ̀n lójú screen mi yẹn. Hi, morning.
I want egusi and the meat, small meat.
Small meat. Is it goat meat or cow meat?
No, No. The one I bought last.
The one of 22. Go in, go in. Go and take it. Don't worry. Ẹ jẹ́ n tẹ̀lé customer yẹn kí n fún customer yẹn ní nǹkan tó fẹ́. Ẹ má bínú, mi ní pẹ́, ẹ ṣe pásítọ̀. Ẹ má bínú, mo ti dé padà. Ó yẹ ẹ bá mi máa gbé wọ̀ gbóra ayé lọ. Ẹ bá mi máa tá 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 tá.
Do you have?
Yes, I have.
Oh, you have? Yeah.
Yes, I just got fresh, fresh yam yesterday. The one I have before is finished. Cash or card?
Card.
Ẹ má bínú o, ẹ jẹ́ kí n tan kámẹ́rà kẹ́ máa wojú mi, ẹ lè mọ̀ pé mo ti dé padà. Ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi gbọ́wọ́lé, share, share, share. Ẹ má bínú. Correct, thank you. Ó yẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá mi share. Màámi, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa ní Facebook. Ẹ wá bá mi pín wọ̀gbọ́rọ̀ ayé. Mi ò tí rí comment kankan látòrí YouTube, mi ì tí rí comment látòrí YouTube. Ẹ̀yin tẹ́ bá wà ní YouTube náà, ẹ̀yin náà bá mi tap, ẹ bá mi comment, ẹ jẹ́ kí n mọ̀ pé YouTube wa clear dáadáa, ẹ rí mi dáadáa. Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap, ojú òní tẹ̀yin náà. Ó yá, ká máa bẹ̀rẹ̀, ká máa bẹ́tò wa lọ. Now, fáfàní èyí tí ẹ bá tún gbọ́, àwọn ìrù ẹkùn wọ́n tún ṣe àṣeyọrí. Wọ́n ṣe àṣeyọrí láti pàṣẹ wípé èmi nìyẹn, káàbọ̀ sórí ètò, láti pàṣẹ wípé kí ni Ọlọ́run tún lò wọ́n Láti fi gba àwọn tó ti wà ní ìgbèkùn kidnapper láti 18 days. Ọlọ́run lo ìrù ẹkùn Sunday Igboho láti fi kó wọn jáde. Àwọn lẹ́wọ̀n lójú screen mi yìí o, àbí ṣẹ́rẹ́ ọlọ́pàá ń bẹ̀? Because àwọn Nigeria Police, wọ́n làwọn ṣiṣẹ́. Mo ti rí àwọn náà, wọ́n ti lọ rescue àwọn kan náà. Àwọn Nigeria Police náà ti lọ rescue àwọn kan, ṣùgbọ́n eléyìí tí owó baba Dami ṣe á dáa fún yín, daddy mi Ọlámilékan, tó bá mi kọ́ bẹ́ẹ̀ pé yes, owó baba Dami. Èyí tí owó baba Dami ṣe, òun ló jẹ èmi lógún. Nítorí kí ni? Àwọn ọ̀bàyéjẹ́ tó ní pé kí lọ́mọ Adéyẹmọ ṣe, àwọn ọ̀bàyéjẹ́ tó sọ wípé àwọn ò fọwọ́ sí ìrù ẹkùn, àwọn ọ̀bàyéjẹ́ tó ń tákù ìrù ẹkùn tí wọn ò dẹ̀ kúrò ní kọ̀rọ̀ yàrá wọn. Ó tiẹ̀ tó àwọn ọkùnrin kùnrin tí wọ́n da ẹpọ̀n dé chia sórí social media, tí wọ́n fi àárọ̀, ọ̀sán, alẹ́ tí wọ́n fi ń jáde ń ṣe show láti máa bú ọmọ Adéyẹmọ. Ọmọ Adéyẹmọ ò béèrè owó, kò béèrè kankan lọ́wọ́ ẹnikẹ́ni ju wípé àlàáfíà ìran Yorùbá, òun ló jẹ ọmọ Adéyẹmọ lógún. Ẹ wo àwọn tí ẹ wò lójú screen, ẹ wo woman tí ẹ wò yìí, alára àwọn tí wọ́n wà nínú picture yìí. Ó ṣe òṣè, mo sì mọ orúkọ èèyàn bíi mẹ́rin tí mo dẹ̀ mọ̀ wọ́n, wọ́n nà wọ́n báyìí pé yes, àwọn ọmọ Ìgbòho lélẹ́yìí, tí ò ní ṣùgbọ́n ṣùgbọ́n nínú, tí ò ní irọ́ kankan nínú àwọn tó lọ rescue woman. Woman yìí, ọ̀tẹ̀ ẹ̀ ti di jálajàla sọ́dọ̀ àwọn kidnapper. Woman yìí pẹ̀lú ọmọ kékeré, ọmọ ọdún 2, ni wọ́n jọ lò 18 good days lọ́dọ̀ kidnapper. Tí ọmọ Adéyẹmọ ò bá dìde pẹ̀lú àwọn ìrù ẹkùn, ìjà woman yóò ní kú sọ́dọ̀ àwọn kidnapper. Ẹni tí ò lè dá dúró mọ́, woman yóò lè rìn mọ́. Fídíò ẹ̀ wà o, wọ́n ṣe fídíò ẹ̀, fídíò ẹ̀ wà. Wọ́n gbé woman yẹn gan, ara ń kọ́, ó pariwo. Wọ́n gbé láti lè gbé lọ jòkó sórí chair nígbà tí wọ́n ń gbé bọ́lẹ̀ nínú mọ́tò tí wọ́n lọ fi rescue ẹ̀dẹ́ nínú gbó. Ẹ̀yin tẹ́ ń sọ wípé kí ni Sunday Igboho ṣe, ẹ̀yin wèrè kan tẹ́ jòkó sórí social media tẹ́ ń pe Sunday Igboho ní Àmàlà Nation, ẹ̀yin ọmọ tí ẹ̀ mọ bọ́jọ́ ọ̀la yín ṣe máa dà, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ tó máa end up àtúbọ̀tán yín, tẹ́ ẹ̀ ń bú Sunday Igboho lọ́tún lọ́sì, tẹ́ ẹ̀ kọ́ lábùkù oríṣiríṣi. Ó tún ti ṣe bẹ́bẹ́, ó tún ti jẹ́wọ́ ọmọ kan, ó ti ṣe iṣẹ́ tẹ́lẹ̀dùmarè wọn wáyé wá ṣe. Lẹ́ẹ̀ni 4 of June, July, òun ni Sunday Igboho tún ṣe lè pẹ̀lú àwọn ọmọọṣẹ́ wọn tí wọ́n rescue woman tẹ́ wò lójú screen. Kì í ṣe woman yìí nìkan, ó yẹ kí n gbé picture ọmọ yẹn náà sí, ṣùgbọ́n nítorí policy YouTube, YouTube mi ò ṣe fún ọmọ kékeré, so mi ò lè gbé anything that has to do with ọmọ kékeré sí. Ọmọ strike ẹni ni mi ò ṣe gbé sí. Kẹ́ máa wo ìgbé ayé burúkú obìnrin bìnrin, ìyá ọyàn kan, ìyàwó léèyàn kan, ìyá ọmọ kan, kó dẹ̀ lo good 18 days ní ọ̀dọ̀ àwọn kidnapper. Kì í ṣe pé àwọn kidnapper gba ransom wọ́n fi sílẹ̀ o. Àwọn kidnapper hold ẹ̀ tight gidi. Tí ẹ bá gbọ́ wípé wọ́n hold èèyàn gidi, wípé táwọn ò bá gba 150 million, àwọn ò ní fi sílẹ̀. Ìjẹ́ obìnrin yẹn sun oorun 24 hours nínú gbórí látijọ́ tó ti ṣe kíni, tó ti wọlé ọkọ? Ìjẹ́ ọmọ tó bí yẹn, ìjẹ́ ọmọ yẹn lo ijọ́ 3 nínú gbórí? Tí ẹ bá rí bí ọmọ kékeré yẹn ṣe dà, ọmọ yẹn ti dà bí panṣọ́kọ̀, kò sí ẹran mọ́ lára ọmọ yẹn, egungun lásán ló kù lára ọmọ yẹn. Ìyá fúnra rẹ̀, wọ́n ti tọ́ṣọ̀ ìyá, wọ́n ti lu gbogbo àlùbáríkà, wọ́n ti lù kúrò lára ọmọbìnrin yẹn. Kí Ọlọ́run lọ́jọ́ èní, ọba tó jẹ́ kó fi ẹsẹ̀ kó jáde kúrò lọ́dọ̀ Boko Haram ní ayọ̀, kó bá wa dá àlùbáríkà àti àlàáfíà tó péye ní ìlọ́pọ̀lọpọ̀, kó bá wa dá padà fọmọbìnrin. Kí Ọlọ́run kó wọ ọlá àwọn aláìṣẹ̀ tí ìyà ń jẹ nínú Nàìjíríà, kó bá wa fún ọmọbìnrin ní àlàáfíà tó péye padà. Ọmọbìnrin yìí ti di ìdàkudà sí àkàtà àwọn kidnapper. Ó ti di ẹni tí ò lè gbé ẹsẹ̀ kan báyìí, kókò move ẹsẹ̀ báyìí, ó ti di ẹni tí ò lè gbé. Kidnapper ò dẹ̀ release ẹ̀ náà, ó dẹ̀ ṣì ń demand fowó. For good 18 days, woman yìí wà nínú igbó lọ́dọ̀ kidnapper pẹ̀lú ọmọ kékeré lọ́wọ́. Kò pààrọ̀ aṣọ, kò pààrọ̀ pátá, kò wẹ̀, kò ṣe kankan. Nǹkan oṣù àdébá níbẹ̀, gbogbo àdì wẹ̀lẹ̀ lára ẹ̀ fún oyè ọjọ́ tó bá fi ṣe nǹkan oṣù. Mò ń sọ ilé yìí fún ẹ̀yin tí ẹ ní àròjinlẹ̀, tí ẹ sì ní belief nínú àwọn àgbà kan nínú Nàìjíríà yẹn. Tí Nàìjíríà bá kọlù yàn ní ẹ̀ẹ̀kan, wàá mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò kì í ṣe ìlú tó yẹ kó gbé. Ẹ wo àwọn ọmọ tí wọ́n kó látijọ́ yìí ní Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin màmá, bàbá, mo láǹfààní láti sọ fún yín wípé Àwọn Boko Haram ti gba ransom lọ́wọ́ lórí àwọn ọmọ yẹn, wọn ò dẹ̀ tún release àwọn ọmọ yẹn. Àwọn ọmọ tó kó ní Ògbómọ̀ṣọ́ pẹ̀lú principal, àwọn Boko Haram ti gba ransom lọ́wọ́ Governor Ṣèyí Mákindé, wọn ò dẹ̀ release àwọn ọmọ yẹn. Ṣèyí Mákindé ò dẹ̀ trace ibi tó kó owó ransom lọ. Ẹ rí pé ejò ti lọ́wọ́ nú, ejò ti lọ́wọ́ nínú. Ṣèyí Mákindé tó fi yé wa tẹ́lẹ̀ wípé àwọn ò lè sanwó kankan fún àwọn people yìí, àwọn ò lè negotiate pẹ̀lú wọn. Tí àwọn bá negotiate, wọ́n máa continue àti máa terrorize orílẹ̀-èdè ni. Ṣùgbọ́n nísìn, nínú àtẹ̀jíṣẹ́ tó jáde àti fídíò tá a rí níta, wọ́n ń jẹ́ kó yé wa nísìn wípé àwọn people yìí ti gba òbítíbitì owó lọ́wọ́ governor ìlú Ọ̀yọ́, wọn ò dẹ̀ release àwọn ọmọ tó kó ní school, wọn ò release principal wọn. Ìjẹ́ tí Ṣèyí Mákindé tó bá pe Sunday Ìgbòho, Ṣèyí wà nìbàdàn, Sunday Ìgbòho wà nìbàdàn, kí Ṣèyí Mákindé wá pe Sunday Ìgbòho coded ní òun kan, Sunday Ìgbòho kan, k'Ẹlẹ́dùmarè ṣe ìkẹta wọn, kó wá bá a sọ̀rọ̀ wípé Sunday gbọ́, àwọn ẹlẹ́ṣọ́ ààbò ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n èmi náà mo fún ẹ ní àṣẹ, bó bá ṣe lè bá wa rí àwọn ọmọdé. Ẹ jọ, ṣé àwọn ọmọ yẹn á ti jáde àbí wọn ò ní jáde? Ibi tẹ́ máa ti mọ̀ wípé ẹ ti finá sórí òrùlé sùn nínú Nàìjíríà nìyẹn. Ìjọ tí ọmọ Adéyẹmọ gbìyànjú wípé jẹ́ kí n tún ṣiṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán mi wáyé wá ṣe, tó gbé ìgbésẹ̀ tó lọ sínú gbó láti lè lọ rescue àwọn ọmọdé yìí, ìjọ yẹn ni Ṣèyí Mákindé ló declare curfew. Gbogbo ojú tó wò mí, etí tó ń gbọ́ mi, ẹ bá mi bi Ṣèyí Mákindé léèrè wípé curfew tó declare ní ìjọ yẹn, iṣẹ́ kí ló fi curfew yẹn ṣe? Iṣẹ́ kí ni wọ́n fi curfew yẹn ṣe? Wọ́n ṣe declare curfew kógun nílé gbélé láti alẹ́ di aago 8 àárọ̀. Iṣẹ́ kí ni wọ́n fi ṣe? Kí ni ó ti bẹ̀ jáde? Kí ni wọ́n lo curfew fún? Ṣèbí nítorí Sunday Igboho wà nínú igbó ni, nítorí Sunday Igboho gbé ìgbésẹ̀ láti lọ gba àwọn ọmọ wọ̀nyẹn sílẹ̀, tí Ọlọ́run dẹ̀ fún màá yẹn ní àṣeyọrí yẹn ṣe díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀, tí inú Ṣèyí ò dẹ̀ dùn sí, nítorí ẹni bí lẹgbẹ́ mi lè tẹ́ fi jẹ president, tẹ́ fi jẹ governor yín nílùú Ọ̀yọ́. Ọ̀daràn pọ́nbélé, ojú la rí, inú ẹ̀ ò da, ó tutù lójú, ó gbé omi gbígbóná, ó gbé síkùn níyẹn Ṣèyí Mákindé. Gbogbo etí ìwé ẹkùn ń ṣe lọ́jọ́ tí tòní, ọlá wípé ìjọba láti òkè ó approve ìlú ẹkùn, òun lọ́lọ́run fi kó ọmọbìnrin yọ ò pẹ̀lú ọmọ ẹ̀. Ṣé mọ̀ pé tíjọba ò bá approve ìlú ẹkùn ni, ìlú ẹkùn ò lè ṣe anything. Irú ọmọbìnrin yìí sì ìbá ṣì wà láhàámọ́ àwọn Boko Haram kidnapper, ní ohun tó sì jẹ́ wípé ẹ̀mí pẹ́lẹ́sẹ̀ báyìí ló kù sí ẹ̀mí ọmọbìnrin yìí. Mi ò lè wo fídíò woman yẹn nígbà tí wọ́n ń gbé woman yẹn bọ́lẹ̀ nínú mọ́tò àwọn tó lọ rescue ẹ̀. Woman yẹn pariwo, "Ẹgbẹ́ mi lẹ̀, ẹgbẹ́ mi lẹ̀, ẹgbẹ́ mi lẹ̀," pẹ̀lú ìnira. Ibẹ̀ làwọn èèyàn ti sọ pé ṣé ká lọ wá wheelchair ni, ṣé ká fi wheelchair gbé wọn ni. Wọ́n ti lu gbogbo ẹran ara woman yẹn, gbogbo egungun ẹ̀ wọ́n ti lù, ó ti condemn. Kò sí ibi tó bá fọwọ́ kàn lára woman yẹn báyìí, ó ń kán lára ni. Kí ènìyàn kàn ṣe wàhálà láti àárọ̀ ṣúlẹ̀ lásán, wàá lo paracetamol, ká má wá sọ obìnrin egungun méje tí Boko Haram wá lù, ọkùnrin kùnrin kó wá lù ú, kó tọ́ṣù ẹ̀, kó ṣe oríṣiríṣi fún àìmọye ọjọ́. Báwo lẹ ṣe expect wípé body yẹn máa wà? Gbogbo àgọ́ ara woman yẹn ló ti kán lára tí wọn ò lè fọwọ́ kan ara ẹ̀ mọ́. Obìnrin ọ̀hún lẹ̀ ń wò lọ́wọ́ wọn yẹn. Wọ́n gbìyànjú láti gbé ọmọbìnrin yẹn, gbogbo ibi tó ń fọwọ́ kàn lára ẹ̀ báyìí, woman yẹn ń pariwo ní pé ó ń dun òun, kọ́ fòun lẹ̀, kọ́ fòun lẹ̀. Kò dẹ̀ lè dá dúró, kò lè rìn. Òun lọ́ ṣàṣewọ́ra mú lọ́wọ́, mu ní bíbá yìí, mu ní bíbá yìí, kọ́ ṣàrà fi gbé lọ. Kẹ máa wo ayé lóde. Kí ló kọ́ sí Governor Ṣèyí Mákindé kó release àṣẹ fún Ìgbòho kí gbogbo ìlú ẹkùn, kò síbi tẹ bá dé nílẹ̀ Yorùbá tí kò sí ìrú ẹkùn mọ́ o. Ìrú ẹkùn ti lọ kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Ìrú ẹkùn ti lọ kọjá nǹkan tẹ̀ wò lórí social media. Ìrú ẹkùn ti rìn jìnnà. Ẹ gbọ́, ẹ mà tìgbà tí ìrú ẹkùn ti wà tí wọ́n ti ń ṣiṣẹ́ underground, ìgbà tó tó gba approval ìjọba Ní ọ̀pọ̀lọpọ̀ yín tó mọ̀ wípé ìrù ẹkùn wà, ìrù ẹkùn tẹ́ wá wò lórí social media tí wọ́n kàn wọnú gbọ́lọ̀tún lọ́sì yẹn, ìrù ẹkùn ti lọ kọjá ohun tẹ́ ń wò yẹn o. Ẹ wá lọ wò lọ́jọ́ tòní, ìgbésẹ̀ tí ìrù ẹkùn gbé, òun làwọn OPC náà wá ń gbé nísìn. Mo ti rí fídíò títí wọn náà láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá lọ́pìsì òṣìṣẹ́, tásìkò bá wà, máa play gbogbo ẹ̀ fún wa, á gbọ́. Àwa náà ti ń ṣiṣẹ́ o. Àwọn náà méyàn kan nínú gbó, wọ́n dé lọ́wọ́ sẹ́yìn, wọ́n sojú ẹ̀ délẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó beating fún láwọn tó pẹ̀lú àwọn tó bọ́ síta tí wọ́n ń takò àwọn boys ìrù ẹkùn wípé wọ́n lu àwọn Fúlàní tó rí. Ipasẹ̀ tí ìrù ẹkùn wọ́n fi sílẹ̀ láti lè protect ìlú wa, láti lè protect ilẹ̀ Yorùbá, òun làwọn OPC náà lọ́wọ́ ń tẹ̀lé sí yóò. Ibi tẹ́ máa ti mọ̀ wípé ìrù ẹkùn tó tó wọ́n ká tó wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Ìrù ẹkùn ti lọ kọjá ohun tẹ́ ń rí lórí social media. Ìrù ẹkùn ti kọjá ohun tẹ́ ń fetí yín gbọ́. Ìrù ẹkùn tó láti protect gbogbo Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé tí bá sọ̀kan fún yín, confirm ni, confirm ni. Gbogbo Nàìjíríà bó ṣe tóbi tó yẹ, tó bá ní kí ìrù ẹkùn kó protect ẹ̀, kó má sí ajínigbé ẹyọ kan ṣoṣo. Ẹ ṣí ẹ ṣó tí mo ṣe yìí, ẹ bá mi kọ́ ọ̀tí ẹ̀kẹ́ jù síta kẹ́ni Lady K lọ sọ bẹ́ẹ̀ wípé ìrù ẹkùn ó tó láti protect gbogbo Nàìjíríà tí wọn bá lo ọlọ́pàá, tí wọn lo sójà, tí wọn lo DSS, tí wọn lo anything. Ṣùgbọ́n àwọn amòòkùnṣèkà tó jẹ́ pé nínú iṣẹ́ ìbàjẹ́, inú ìwà ìkà, òun ni wọ́n ti ń jẹ, ni wọ́n ti ń jẹ́ èèyàn nínú Nàìjíríà, wọn ò jẹ́ kí ìrù ẹkùn kó rí iṣẹ́ ṣe bó ti tó àti bó ti yẹ. Èèyàn ló lo 18 days ní àhámọ́ kidnapper àti ọmọ tí àwọn ìrù ẹkùn débẹ̀ tí wọ́n gbà sílẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́nìí, gbígbà tó gba obìnrin tẹ́ ń wò lójú screen sílẹ̀ kò rọrùn o. Wọ́n fèsì ara wọn bumper to bumper. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n fèsì ara wọn bumper to bumper. Lára àwọn atiláwì yìí tó gbé àkàrà lọ, gbé àkàrà lọ, nígbà táwọn náà rí wípé yes, ó jura wọn lọ. Ọmọ Adéyẹmọ ti máa ń sọ fún wa tipẹ́tipẹ́ wípé àwa là ń fún àwọn people láyọ̀yọ̀. Mélòó ni wọ́n? Ìbọn tó gbé dání ló fi halẹ̀ mọ́ wa, ló fi kó wa láyà jẹ. Ọmọ Adéyẹmọ máa ń sọ fún wa pé ẹ jẹ́ ká fèsì wọn pẹ̀lú ìgboyà, àyà wọn á já, ẹ̀rù á bà wọ́n, wọ́n gbàgbé páwọn gbébọn dání, wọ́n á fẹsẹ̀ fẹ́. Ó tó bí ó tán, ara sample rèé o. Wọ́n ní ìmáàmù sọ̀rọ̀, òjò kù ẹ́, òjò tó kù ló ṣe kíni, ló fìdí òtítọ́ múlẹ̀ wípé ohun tí ìmáàmù sọ confirm ni, òun ni tó tún ṣẹlẹ̀ yìí. Ká kí ọmọ Adéyẹmọ kú oríire, ká fi àdúrà àwọn Sunday Igboho lọ́wọ́, nítorí lọ́jọ́ tòní èmi ò rẹ́ni tó fẹ́ gbà wá. Òótọ́, àwọn ọlọ́pàá ń gbìyànjú. Bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá ń gbìyànjú láti ṣe kíni, láti make sure wípé ààbò tó péye wà ní ìlú Nàìjíríà. Àwọn DSS ń gbìyànjú. Thanks for the gift, God bless you, all star. Àwọn DSS ń gbìyànjú láti make sure wípé ààbò wà ní Nàìjíríà. Same thing, àwọn Nàìjíríà sójà ń gbìyànjú láti make sure wípé ààbò wà nílùú Nàìjíríà. Ṣùgbọ́n kí wá lóde tó jẹ́ pé gbogbo ìgbìyànjú DSS, ìgbìyànjú ọlọ́pàá, ìgbìyànjú sójà, pàbó ló já sí? Àwọn ara wọn náà ni, àwọn ara wọn náà ni. Ẹ̀yin tẹ́ bá ń follow mi dáadáa lórí YouTube Lady K News Carrier, ẹ rí fídíò ọ̀gá Boko Haram tí mo gbé síbẹ̀. Ẹnu ara ẹ̀ báyìí ló fi ṣe àlàyé wípé kò sígbà tó bá ti lè rán àwọn Nàìjíríà sójà kó wá pa òun báyìí, ó ní lára àwọn Nàìjíríà sójà ló máa tún pe òun pé tó àti ń bọ̀ o, wọ́n tuntun ti fún wa lọ́dà o pé ká wá pa ẹ́. Ó fẹnu ara ẹ̀ sọ síta ni. Ó ní sóde ẹ̀fọ́ ìyẹ́lẹ̀ ẹ̀ máa wò ẹ ní kí lọ́tí pẹ́ bá ń parí òwe yẹn ẹ ní mú. Ẹ ló màámi. Mo tẹ̀ wá lórí ètò gan báyìí. Mi ò mọ program èyí tẹ̀ wọ́n ń bẹ̀ ọ́, bóyá èyí tí mò ń ṣe lọ́wọ́. Sunday Igboho àbí versus Akéwùgbàgold, live ni, live ni, live lẹ́ ń wò yá. Bẹ́ẹ̀ ni mà. Ok, ẹ wò ó, mo ti lose contact woman yẹn, jẹ́ kí n sọ lórí program báyìí. Mo ti lose contact wọn gbà tí fóònù mi bàjẹ́. Ẹ jẹ́ kí sáré sọ ọ́ sí báyìí. So ẹ má bínú, ẹ jẹ́ sáré pass information. Mo ní di contact èèyàn kan. Ẹ jọ, ẹ mummy tí wọ́n gbé advert fún mi tí mo padà reject advert yìí pé mi ò ṣe mọ́ yẹn, tí ẹ nílé sí Ìkẹjà, Apartment tó lè lodge sí láti bí few months ago, àwọn èèyàn ò jẹ́ kí n gbádùn. Wọ́n need the contact yín, wọ́n fẹ́ lodge síbẹ̀. So tẹ́ bá wo program, ẹ reach out sí mi. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ ti gba phone number wọn rí lọ́wọ́ mi, tí ẹ bá ní, ẹ jọ̀ọ́, ẹ send ẹ padà sí mi. Àwọn èèyàn fẹ́ lodge sí apartment yẹn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, màmá, tẹ́ bá wo program mi, ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́wà, because mo ti bá èèyàn kan náà polówó apartment. Èmi lèmi máa ń fa advert ilẹ̀ falàlù fún ní nǹkan, kò dẹ̀ sí nǹkan méjì, mi ò fẹ́ jẹ haram. Ìwọ tó bá gba iṣẹ́ advert, o gbọ́dọ̀ máa wá sórí live show time to time, kó wá máa polówó iṣẹ́ tó gbà. Èmi ò dẹ̀ ráyè ni mo ṣe máa ń padà fa advert àwọn èèyàn sílẹ̀. So mo ti bẹ́yàn kan náà polówó advert rí, daddy yẹn náà, Amẹ́ríkà làwọn wà. Mo tiẹ̀ ti dé apartment tọ̀dọ̀ títí wọn yẹn rí nígbà tí mo wà Nàìjíríà. But mummy tí mo bá polówó last, ṣé apartment yìí wà ní 2 minute drive sí International Mohammed Airport. Ẹ jọ̀ọ́, ẹ reach out sí mi. Mi ò ní phone number yín mọ́. A lot of people dẹ̀ béèrè fún contact yín, wọ́n need the service yín. Òun náà ni mummy tó pé iná lọ́tún need. So ẹ reach out sí mi kí n lè máa fún àwọn èèyàn ní phone number yín padà. Mi ò bá yín advert mọ́ o. Ẹ má tún padà máa sunkún sí mi lọ́wọ́ lè dídé ìjọ. No, mi ò ṣe advert for now. Advert tí máa ṣe, ó dá lórí ọjà tí mò ń tà, aṣọ mi, body cream, African food, òun l'advert. Èèyàn kan náà tún gba advert fún mi recent, mo reject ẹ ní kí báwọn wọ polówó online school, mo reject ẹ. So gbogbo yẹn, má bínú, mi ò fẹ́ jẹ haram. Mi ò ní gbowó iṣẹ́ kí n má ṣe kọ́ wá drag mi lórí social media, ó gbowó lọ́wọ́ wa, kò ṣiṣẹ́ fún wa o. Èmi ò ń ṣerú ẹ̀. Kò sí iye tẹ́lẹ̀ fẹ́ sọ, kẹfẹ́ fún mi ní millions, màá wò ó ṣé mo máa wà available láti polówó yín, because ẹ̀yin náà gbọ́dọ̀ make owó. Mi ò ń ṣọ̀tá jẹ́. Tí bá polówó yín, ẹ máa tà, sure ni ẹ máa tà, but tí bá polówó, ẹ ní tà. Mo dẹ̀ fẹ́ kẹ́ tà, so tí bá ti gbowó, ẹ gbọ́dọ̀ tà. So that is why tí mo ṣe máa reject advert for now. Ìjà ò lẹ ti rí mi lórí live program gbẹ̀yìn? Ó ti pẹ́, ó ti pẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni mo sanwó StreamYard 130 every month, but mi ò ráyè. Òun ni àwọn ọjà mo pack jọ sí gbogbo bíi iṣẹ́ tí mo ṣe throughout àná nìyẹn, order order lóríṣiríṣi, òun mo kó jọ yìí. So mo máa ń busy kí tún wá ní mo fẹ́ máa tan kámẹ́rà. Ó pọ̀ o, wọn bá ti bá lè ṣó yìí ni màá ṣó. Ó pọ̀ gan tí mo load gan síbí. Mo ṣì ń lọ post office lénìí. Ṣe rí pé mo máa ń busy gan? So tẹ bá wà available, tẹ bá wo program mi, ẹ fún mi phone number yín kí n bá yín sáré fún àwọn èèyàn. Ẹ kẹtù sáré jẹ lọ bẹ́ẹ̀ yẹn. Bó ṣe jẹ́ nìyẹn, mo ti kúrò ńbẹ̀. Now, èyí tá à ń sọ lọ lórí ọ̀rọ̀ Gumi, àti bọ̀ sí ti Gumi, àṣìbọ̀ lọ́dọ̀ ti Gumi, lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ. So Ìrù Ẹkùn ó ti kúrò ní nǹkan tẹ̀yẹ̀ èèyàn ń wò. Ẹ̀yin tí ẹ bá súnmọ́ àwọn olórí wa nílùú Nàìjíríà, ẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n tú Ìrù Ẹkùn sílẹ̀ final, ká má gbọ́ wípé wọ́n kidnap àwọn èèyàn mọ́. Kí Ìrù Ẹkùn ṣiṣẹ́, kí Ìrù Ẹkùn kó ṣe kí ni, kó ṣiṣẹ́. Kó ìjọba jọ àfẹ́ gbókèrè bánújẹ́ mọ́ pé wọ́n tuntun ti mú lágbájá, wọ́n ti mú tàmẹ̀dò. Ẹ bá wa sọ fún Ṣèyí Mákindé kó fún Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ní go ahead láti go after àwọn people yìí, ká lè rí àwọn ọmọdé kó má padà dàbí ti Chibok girl. Ìyẹn bẹ́ẹ̀. Ibi tí mo wá bá program dé tẹ́lẹ̀, ó dá lórí ọ̀rọ̀ ibo mo bá dé ná, mo dẹ̀ tún rántí nísìn ibo mo bá dé tẹ́lẹ̀ náà kí n tó receive call. Ẹ rán mi létí ní comment section kí n tẹ̀ wo bóyá ẹ̀yin náà concentrate pẹ̀lú mi, bóyá ẹ̀ ń bá mi lọ. Ibo mo bá dé tẹ́lẹ̀ kí n tó receive call? Mo fẹ́ wò bóyá ẹ máa gbà. Mo ti rántí nǹkan mi o. Tẹ́ ẹ bá wá gbà á, jẹ́ pé gbogbo tí mò ń sọ, ẹ̀yin kò fọkàn bá mi lọ. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó wájú mi, ẹ̀ kàn ń wò mí ni, ọkàn yóò sì ń bẹ̀. Ó yá, ó yá, ẹ rán mi létí ní comment section. Bó dẹ̀ jẹ́ yìí ti TikTok ni. Ó yá, ẹ jẹ́ kí n rí. Mo mà ná gimúlẹ̀. Ok, ẹ type lọ́wọ́. Ó yá, ó yẹ yẹ, ẹ type, ẹ type, ẹ type. Ibo mo bá dé tẹ́lẹ̀? Mò ń wòkè, mò ń wọlé, mi tí kì comment. Ibì kan ni mo bọ́rọ̀ dé kó tó di pé mo receive call. Ah, so gbogbo yín kan wò mí ní ẹ̀fẹ̀ mi bá mi lọ. Anyways, mo bá dé bí ọ̀dọ̀ olórí àwọn Boko Haram. Kí lẹ̀ ń rò? Èmi gan ló yẹ kí n máa ronú, kí nǹkan máa sá lọ lọ́pọlọ mi. Ọ̀rọ̀ ìwé kùkọ́ ẹ̀ gẹ̀ẹ́tẹ̀ mọ́mí mi ìbùkún. No, mo ti wà lórí ọ̀rọ̀ olórí àwọn Boko Haram tó ṣe voice note síta Tó ń sọ̀rọ̀ wípé tí àwọn Nigerian sójà bá ti fẹ́ mọ̀ òun. Good morning, sir. Morning or afternoon? Okay, morning. Fine, sir.
Is it slice?
No.
Okay.
You want slice?
You don't have slice.
Slice is there. Check very well.
Maybe this is that.
This one I'm seeing here is slice. This first one.
This,
Yeah. And the following one, the one that followed this one that you just gave me, is also slice. No?
Okay, this one is okay. Let me take one slice and one out.
Let me see this one.
Give me that.
What again?
That this one, this one.
Okay.
Give me some.
Is it one type or the two type?
The other one. This one.
This one.
Yes.
Ẹ má bínú o, ẹ jẹ́ aṣọ́ra ajé. That's 27. Cash your card.
How much is it?
27. Ẹ má bínú o, ẹ jẹ́ n sáré gbowó ọjà, owó ní kókó. Thank you, sir. Yes. Yes, confirm. Ó yẹ bá mi tap, ẹ bá mi tap. Tẹ́ ẹ bá mọ ibi tí mo dé, mo mọ ibi tí mo dé. Mo mọ ibi tí mo dé, mo mọ ibi tí mo bá dé, mo mọ ibi tí mo bá dé. Ẹ má bínú, mo fẹ́ sáré move àwọn bread sókè. Òkè yẹn ti fà. Ẹ má bínú o. Ẹ jẹ́ kó ọjà sókè fáwọn customer. Yeah, àwọn slice one yẹn. Ẹ má bínú o. Torí tí bá ti ṣe program lọ́sẹ̀ lómi tún lè wọlé dé kó fẹ́ ra bread. Kò dẹ̀ ní dákí máa ní kó máa lọ yọ́ nísàlẹ̀ fún ara wọn. Gbogbo lówó Lady K African Store, kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ̀ ní rí bíbà. Agége bread wà, iṣu wà, chicken, turkey, kátó kátó, gbogbo ẹ̀ ló wà available. Anything, bó jẹ́ aṣọ ni, bó jẹ́ àwọn nǹkan àdúrà lẹ bá dẹ̀ tún fẹ́, àwọn iṣẹ́ tó múnádóko, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Bó jẹ́ nǹkan ṣeun, bó jẹ́ jewelries, gbogbo nǹkan ló wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà nílùú Amẹ́ríkà, tẹ́ bá bá mi rajà, ẹ ní sanwó shipping. Tí yín ni kẹ́ ti Zelle owó yín ránṣẹ́, kẹ́ dẹ̀ ṣe kí ni, kẹ́ send the receipt yín, kẹ́ dẹ̀ máa retí ọjà yín, kọjá yín dé. Ó pẹ́ jù 7 working days, working days o, not Saturday and Sunday, working days, ó máa dọ́dọ̀ yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. So ìmí kẹ̀dẹ̀ nìyí, lucky 5 days ó máa débẹ̀, ṣùgbọ́n tó bá rí delay, 2 weeks ó máa débẹ̀, but kò common, 2 weeks yẹn ò common. Tó mo nídàá ti sọ òótọ́, torí àwọn tó ń bá mi rajà wò mí, èmi ò ń parọ́. So gbogbo nǹkan tẹ́ bá fẹ́, ó wà ní Lady K African Store. Àwọn cream tó máa ṣiṣẹ́ fún gbogbo black spot yín, dark spot yín, tí skin yín máa jáde síta dáadáa, tó ṣẹ́, gbogbo ẹ̀ ló wà níbí. Náà ibi tí mo bá program dé, ẹ bá mi tap, ẹ̀yin ti TikTok, ẹ tiẹ̀ fún mi ní gift pé mo tiẹ̀ tún rántí fún ara mi pẹ̀lú gbogbo ẹjọ́ tí mo ti tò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 . Mo tún rántí ibi tí mo bá dé. Ibi tí mo bá dé ni ọ̀rọ̀ olórí àwọn kidnapper tó sọ reason why tí iṣẹ́ tí àwọn sójà ń ṣe àti DSS ń ṣe àtọlọ́pàá ṣe tí ò fi yọ. Ọ̀gá Boko Haram jẹ́wọ́, ó ní kò sígbà tí federal government bá ti lè rán àbí chief of army staff àbí chief of DSS staff, gbogbo wọn staff ọ̀gá wọn yẹn, tó bá ti lè rán wọn pé yá, ẹ tún lọ wá, ó ní kó tó kúrò lọ́fíìsì, lára àwọn Nàìjíríà sójà máa ti pe òun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́, wà lórí YouTube mi. Ó ní wọ́n á ti pe òun, wọ́n á ti sọ fóun. Ó ní bójú àwọn DSS ló ń bọ̀, ó ní lára wọn máa ti pe òun, wọ́n á ti sọ fún òun pé tó àti ń bọ̀ o, báyìí la ṣe máa rí o, ọ̀nà báyìí la máa gbà o, nǹkan báyìí la máa ṣe o, tètè fara ṣoko o. Ó ní that is why tí wọ́n ṣe òun mú. Ó ní that is why dẹ̀ ní tó fi jẹ́ wípé kò sígbà tí àwọn Nigerian force tó bá wọnú gbó tẹ̀mí wọn ń lọ sí.
But newspaper ò ní bàbá yìí gbé wípé wọ́n ti pa ṣégè sára àwọn Nigerian force. The only thing tẹ́ máa rí lórí kinní ni pé ìjọ tí àwọn náà bá yàjà rí bí èèyàn bíi mélòó mú balẹ̀ nínú wọn, nígbà tó bá jọ di fire to fire, bomber to bomber, tó ti bẹ̀rẹ̀ sí ní fi wèrè wo wèrè fúnra wọn nínú gbó, àwọn náà mú bíi mélòó kan balẹ̀. Ṣùgbọ́n àwọn ló máa ń lose jù, Nigeria force ló ń lose jù, látara wípé kí ni gbogbo weapons tó fẹ́ kó wá lọ fi face Boko Haram, gbogbo ọ̀tá tó wà bẹ́ẹ̀, iye population wọn, gbogbo ẹ̀ ní Boko Haram ti mọ̀ kó tó dé. That is why tó fi di wípé àwọn people yẹn ń ṣe bí aláìṣe. Ṣùgbọ́n tí ìjọba bá allow Ìrù Ẹkùn láti ṣiṣẹ́ bí iṣẹ́, gbogbo orú yẹn ò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Nítorí pé kí ni, ọmọdé burúkú ó bojú wẹ̀yìn ni, òjọ́ kọ́ lolúwéré ń pa ni. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọmọkọ́mọ tó bá gbìyànjú láti dán irú ẹ̀ wò lẹ́yìn Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá ẹ, àwọn alálẹ̀ á ṣe ìdájọ́ ẹ̀, wọ́n ṣe ìdájọ́ ẹ̀. Ẹ sọ fún mi, káwọn DSS gbogbo wọn tó lọ ṣe anything, kí ni gbogbo wọn fi búra? Kí ló fi búra tí wọn ò fi ní ṣòfófó fún Boko Haram pa tí ń bọ̀? So ẹ bá ẹ̀yin tẹ́ bá láǹfààní, ẹ bá ìjọba sọ̀rọ̀, bó jẹ́ látòkè pátápátá wá, kí President Bola Ahmed Tinubu, kí wọ́n give order fún Sunday Igboho, kí Sunday Igboho fúnra ẹ̀ kí ìjọba sọ fún wípé ó yá, àwọn ọmọ tó kó yẹn, àwọn fẹ́ rí wọn lọ ṣiṣẹ́ akọni. Ó dá mi lójú pé wọ́n máa rí wọn gbà jáde. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí dẹ̀ máa tú, because èmi ò mọ bí odidi governor state bó ṣe máa lóun san ransom fún Boko Haram, tí Boko Haram dẹ̀ gbowó mugun lọ́wọ́ ọmọ Ṣèyí Mákindé olórí gbígbẹ yẹn bí ẹja kóté. Boko Haram gbowó ọmọ gọ̀ lọ́wọ́ Ṣèyí Mákindé, wọ́n gba ransom, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ release àwọn tó torí ẹ̀ gba ransom. Wọ́n ò release wọn. Gbogbo àwọn ọmọ school tó kú àtàwọn principal, Governor Ṣèyí Mákindé ti san ransom, ó ti san ransom, ṣùgbọ́n kò rí wọn gbálẹ̀. Èló ló san ní ransom? Wọn ò sọ síta. Àwọn wo ló gbé lọ? Ibo lẹ ti lọ gbowó fún wọn tó dẹ̀ gbowó lọ́wọ́ yín tó dẹ̀ lọ gbé, tí kò tẹ̀ wá sí wípé òkè o, àwọn tó wá láti wá gba ransom o, apá wọn o, àbí aṣekínní kan fún wọn o, tí ò sí yẹn níbẹ̀? Mo ń bọ̀, ẹ jẹ́ má bínú, ẹ jẹ́ sáré receive call supplier mi. Hello, ìyá, ẹ kàrọ̀. Àtọ̀ mi ò bínú. Okay. Mi ì lè sọ̀rọ̀ báyìí sìn. No, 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 mi ì lè sọ̀rọ̀ báyìí. Ẹ máa bọ́ kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá lóhùn. Yeah, but mi ò bínú ṣá. Ó dáa, ẹ máa pè é. Ẹ má bínú, supplier mi ni ó ṣẹ̀ mí ní wà ń bẹ̀. Yeah. So tí wọ́n dẹ̀ fi gba owó, ẹ jọ, ṣé Ghana must go lọ́ fi gbowó lọ fún wọn, àbí owó yẹn wọ́n dì sínú Hilux mọ́tò kan? Ṣe mọ̀ pé wọ́n láwọn people yẹn béèrè fún Hilux tẹ́lẹ̀? Bóyá Ṣèyí Mákindé wá ra Hilux yẹn, ó wá gbé owó yẹn síbẹ̀. Àwọn yẹn wá sọ fún pé yá, lọ park ẹ̀ sóríta oríta Gbági àbò àbíwájú Èṣù Àwẹ̀lẹ̀ nìbàdàn. Ó dẹ̀ kúrò ńbẹ̀. Ṣèyí wá gbowó lọ síbẹ̀. Ibi tó ti mò ń guess ní allege ni o, but according to nǹkan tó sọ, wọ́n lọ ti gba ransom. So gbogbo tèmi wá fi kún pé ṣé inú mọ́tò lọ gbé sí ni, ṣé kinní ni? Mo lérò pé ó máa yẹ ẹ̀yin màmá bàbá tẹ̀ wò mí ṣá. Ẹ mọ̀ pé ohun tó bá ju ohun la fi ń wé ohun. Tó fi di pé àwọn people yẹn gba owó ransom lọ́wọ́ a whole governor of state, wọ́n dẹ̀ gba owó ransom, wọ́n dẹ̀ gbé owó lọ. Owó yẹn ò dẹ̀ ṣe track ibi tó gbé wọ̀ sí. Ẹyẹ máa tọ̀ wá, ẹyẹ máa tọ̀ wá. Owó yẹn dẹ̀ lọ. Ṣèyí ò mọ ibi táwọn people yẹn wọlé sí débi tó máa rí àwọn ọmọ ọlọ́mọ gbà jáde àti principal. Ẹ̀yin èèyàn, ìgbà tí Ṣèyí fẹ́ lọ san ransom, èèyàn mélòó ni Ṣèyí sọ fún? Èèyàn mélòó ni Ṣèyí sọ fún? Nígbà tí 2 weeks tí VDM tó fún wọn pé òun lọ reach out sí VDM pé gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe fún ẹ wípé àwọn ọmọ yẹn ò ní pẹ́ ń bẹ̀ mọ́, a máa tètè gbà wọ́n jáde, a ti lọ san ransom o, ṣùgbọ́n wọn ò kọ́ àwọn ọmọ sílẹ̀ o, ní VDM fi wá pariwo síta. Ìyẹn Very Dark Man tó ń dáyà já gbogbo wọn Nàìjíríà ń sìn, Fẹlá second, bóyá ká dẹ̀ pé ní padàbọ̀ Fẹlá Aníkúlápó.
Ní VDM náà fi wá pariwo síta pé tó ẹ̀yìn èèyàn, 2 weeks tóun dá, wọ́n ti reach out sóun o, wọ́n láwọn ti sọ ransom, ṣùgbọ́n wọn ká wọn mọ́ sílẹ̀. Ṣé kò sound so stupid? Ṣé kò ń ṣe ìtìjú gbà fún governor kò sọ wípé o sọ ransom fún bandits? Ohun tó dẹ̀ torí ẹ̀ sọ ransom ò rí gbà. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Ẹ jẹ́ ká pariwo sí bàbá Bọ́lá Ahmed Tinubu létí. Ọmọ Yorùbá ni bàbá Bọ́lá Ahmed Tinubu. Kí wọ́n jọ, kí wọ́n fún ìrù ẹkùn, kí wọ́n fún wọn ní approval tó ju approval lọ, approval tí wọn ò fi ní máa dúró de governor order kí wọ́n tó sọ wípé wọ́n fẹ́ protect àwọn èèyàn ní each state. President lágbára o láti give order yẹn o, tí governor kókó ò dẹ̀ ní sọ wípé báwo ni ti president ṣe jẹ́, tí ọmọ Adéyẹmọ òfin ní máa dúró de order kankan láti ọ̀dọ̀ governor kankan kí wọ́n tó protect àwọn ẹbí wa. Ọmọbìnrin tí wọ́n ṣe báyìí, ẹbí mi ni, ẹbí ẹ̀yin tẹ́ ń wò mí ni, nítorí ọmọ Yorùbá pọ́nbélé ni. Ọmọ kékeré tó gbé dání, ọmọ mi ni, ọmọ ẹ̀yin tẹ́ ń wò mí ni. Ẹ jẹ́ a sọ̀rọ̀ sókè o. Ó jẹ́ àṣeyọrí tọ́mọdé Yẹmọ tuntun ti ṣe o. Mo wá gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ká ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sí episode 2. Episode 2 wá dá lórí wípé Akéwùgbà Gold tú àṣírí. Ọmọ Yorùbá, ìdáǹtẹ̀ táwọn people yìí ti kóná bò wá lábẹ́ tá a mọ̀. Ẹ gbọ́, ó ti pẹ́ tí wọ́n ti ń kó iná bò wá lábẹ́ tí a mọ̀. Ẹ wá wọnú, ẹ wẹnu lẹ́wẹ́nu ọkọ, ẹ wojú ayé lóde. Ẹ bá mi like ètò yìí, ẹ bá mi comment, ẹ má pọ̀ máa wẹnu mi. Mo fi Elédùmarè bẹ̀ yín. Comment yín yẹn ló máa fún mi ní energy. Ẹ̀yin ò lè gbójú síta kẹtẹ sí government lójú. Èmi ti volunteer ara mi, màá ṣiṣẹ́ bí iṣẹ́, màá tẹ̀ sí wọn lójú. Ẹni bá gba kákọ́ ní kò ara ní kò rí fóònù, kò sí ohun tó fi ń ṣèyàn. Free word la wà, ọ̀fẹ́ lóhùn, ọ̀fẹ́ lóhùn. Ẹ bá ń comment, ẹ bá ń like, ẹ bá ń share. Mi ní wá yín tẹ̀yìn ti TikTok. Ẹ bá mi tap, ẹ bá mi share, ẹ bá mi share. Bàbá Kéwúgbà Gold ṣe program. Ọ̀rọ̀ yìí ti ń jà ńlẹ̀ láti bí ijọ́ 3, ṣùgbọ́n ṣe ni láàánú wípé àwọn ọmọ Yorùbá, ibi tó bá yẹ ká kọbi ara sí, àkì í kọbi ara síbẹ̀. Ojú tó bá yẹ ká fi ríran, ilẹ̀ la máa fi ń tẹ̀. Àwa ní rí ìmọ́lẹ̀, òkùnkùn láàmọ́ rí. Ibi tó bá yẹ ká ti lo ọgbọ́n, òmùgọ̀ la máa ń lò níbẹ̀. Ó ṣe ni láàánú fún ìran Yorùbá. Ìjọ wo ni Yorùbá máa gbọ́n lórí ọ̀rọ̀ Gumi? Kò ṣe Gumi tó wá sí ilẹ̀ Yorùbá. Ètò nìyẹn. Káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ bá ṣe ń kí mi, ẹ máa bá mi fi like like kí mi, ẹ máa bá mi like. Àkàndò ní mú yín lọ́wọ́. Ọwọ́ tẹ fi like, tẹ fi love yẹn, ẹ ní fi gba lẹ́tà ìbànújẹ́. Boko Haram ò ní fi so yín lókun o. Ẹ bí Boko Haram ṣe ń sàwọn èèyàn sọ lókun, wá sọ wọn sẹ́yìn báyìí, wá wá máa ṣèyà fún wọn lórúkọ Jésù. Irú ẹ̀ ò ní jẹ́ pé tìtẹ̀yìn tẹ̀ ń wò mí. Ó ti pẹ́ tí ọ̀rọ̀ ti ń jà ní ilẹ̀ Yorùbá. Ó ti ń jà tipẹ́ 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 tipẹ́, ṣùgbọ́n a kà á kún eré, a kò bí ara sí. Èyí tó yẹ kí òkúbọ̀ wá bọ̀, òkúbọ̀ wa ò bọ́. Àlàbọ̀ ọ̀hún ti wá di kíni? Ẹ bá ń parí òwe yẹn. Bàbá Kéwúgbà Gold ṣe program, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ àti Gumi àti ìgbésẹ̀ tí Gumi gbé ní ilẹ̀ Yorùbá. Máa pílẹ̀ àjọgbọ́ ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Rẹ́rẹ́ ń mẹ́wàá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, thanks for the gift, God bless you, sir. Ẹ ní wọ́wọ́ tì. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Èyí tó kù tẹ́ ẹ wò mí, ẹ̀yin náà bá mi support ẹni tó fún mi gift yìí. Ojú òní tìyín, ẹ̀yin náà bá ń dáàbò kó máa lọ lẹ́sẹsẹ. Ẹ gbọ́, mẹ́wàá ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn wo gan lámòkùn ṣèkà tí wọ́n wá wò sùsùsùsùsù, tó wá wò wípé ohun tó kù sí ni wípé àfi kí wọ́n kó bá wa nílẹ̀ Yorùbá? Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé a gba ẹ̀sìn Ìsìláàmù láyè ní ilẹ̀ Yorùbá ni? Ṣé ẹ̀ṣẹ̀ ni wípé Elédùmarè tó dá ayé, tó dá mi, tó dá gbogbo wa, tó dá igi, tó dá ọ̀pẹ, tó dá gbogbo ẹranko, ó gba ẹ̀sìn Ìsìláàmù láyè ní ilẹ̀ káàárọ̀ òjíire? Ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n gbà láyè ilẹ̀ káàárọ̀ òjíire, òun ló fi ń pa wá kú lọ yìí o, òun ló fi ń kidnap wa lọ yìí o, Òun ló fi hàn wá léèmọ̀. Tí n bá sọ fún yín wípé ìyàlẹ́nu ló jẹ́ fún mi wípé Gumi lọ sí ìlú Ìgbòho, ó dẹ̀ lọ mock Sunday ọmọ Adéyẹmọ ní ìlú ẹ̀. Àwọn wo ló ṣe alátìlẹyìn fún Gumi? Àwọn wo ló gba Gumi lálejò? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin olóye onímọ̀ onílàkàyè tẹ́ ń wò mí, ẹ bá mi bi àwọn mùsùlùmí ọmọ àlè tó wà ní ìlú Ìbàdàn, ìlú tíátíá, Ìbàdàn lù mí, ẹ bá mi bi wọ́n léèrè wípé Kúránì wo ló so àwọn àti Gumi papọ̀? Kúránì wo ló so owó papọ̀ mọ́ Gumi? Ṣé Gumi yẹ lẹ́ni tó yẹ kéèyàn bá ṣe ni? Ṣé Gumi yẹ lẹ́ni tí ó yẹ kó máa bá ṣe ní ilẹ̀ Yorùbá? Kí ló dé tí ìran Yorùbá ò kí ń ro àròjinlẹ̀? Kí ló dé tí ìran Yorùbá ò kí ń ro àtúbọ̀tán? Kí ló dé tí ìran Yorùbá máa ń lòlù bá bá ni mo yó, mi ò mọ̀ bóyá ebi ń pa ọmọ ẹnìkan kan? Kí ló dé tí ìran Yorùbá máa ń lu ìlú yẹn? Ṣé wọ́n fi ṣe ìran Yorùbá ni? Because tí wọ́n bá máa lùlù bá bá ni mo yó, mi ò mọ̀ bí ebi ń pa ọmọ ẹnìkan kan, ẹ ní pawọ́pọ̀ Gumi agbódegbà fún àwọn abaniláyé jẹ́, àwọn akọ́nilẹ́yìn ọ̀kan, kẹ̀dẹ̀ pawọ́pọ̀ ẹ̀yin mùsùlùmí kan nílùú Ìbàdàn, kẹ̀dẹ̀ gbà lálejò sílùú Ìbàdàn, kẹ̀tún gbà lálejò títí kó tún lọ sílùú Ìgbòho láti lọ ṣe kíni? Ó ga o, wàhálà ti wà ẹ, wàhálà ti wà ẹ, wàhálà ti wà, wàhálà ti wà. Mọ́mì mi Olúwafúnkẹ́, tí nǹkan mi bá wà tá a bá tún lè fún yàtọ̀ sí ó lágbára, wàhálà ó yẹ ká fún. Ṣe rí ojú tí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tí a máa fi ń yí kinní, ó yàtọ̀ sí ojú tẹ̀yìn tẹ̀ wò wá fi ń yí. Ṣe rí ohun tí etí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ń gbọ́, ó yàtọ̀ sí ohun tẹ̀yìn tẹ̀ wò wá ń gbọ́. Ṣe wá rí ohun tá à ń rí tí a fi ń dábọ́, tí a fi fojoojúmọ́ pariwo wípé ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, wàláhì ẹ̀ rí ìmí nínú ẹ̀yin tẹ́ ń wò wá. Tí ẹ bá kọ̀ rí fìrí nǹkan tá à ń rí, tẹ́ kọ̀ rí fìrí ẹ̀ ni o, fìrí lẹ rí, wàláhì tàlà, ẹlòmíì àjà wèrè sórí social media, kò ní sùn, kò ní ọrùn mọ́. A máa fi ojoojúmọ́ create awareness ni pé ẹ ṣé ohun tó ń bọ̀ lélẹ̀, ṣé bó ṣe jẹ́ lélẹ̀, nítorí pé kí ni ó kọjá ohun tẹ̀yìn èèyàn ń rí tẹ̀ ń gbọ́. Ẹ wo ọ̀rọ̀ Gumi nígbà tí wọ́n gbé lọ sí ìlú Ìbàdàn, àwọn nǹkan jáde. Evelyn, daddy mi Gani, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn nǹkan jáde, wọ́n go against ẹ̀. Ibẹ̀ la tuntun ti rí àwọn ọmọ àlẹ́ la Yorùbá tí wọ́n ti sọ wípé ṣé ká mọ̀ bára wa ṣe ni. Ẹ wá wo ibi tí Gumi bá Nàìjíríà dé lọ́jọ́ tòní, tó bá sọ wípé ẹni tó fọ́ Nàìjíríà kútúkútú tó fi di ohun tá a fi ń pè fún wípé kó ní kálukú lọ nílùú ẹ̀, Gumi mà ní. Ẹ fún mi níbi tí Gumi ti bọ́ síta ní ìjọ kan tó ti wá sọ wípé iṣẹ́ burúkú làwọn kidnapper yìí ṣe, ìwà ìkà làwọn bandits ń wù. Láàánú òde yìí ni Gumi tún sì ránṣẹ́ sí Sunday Igboho pẹ̀lú one letter wípé kí Sunday Igboho lọ ṣọ́ ara ẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣe pẹ̀lú àwọn kidnapper. Ẹ bá mi bí Gumi léèrè, ẹ̀yin tẹ́ ń gbà lálejò nílùú Ìbàdàn, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá ló ń gbẹ́kẹ̀lé àwọn olórí, ọmọ bá títí yín jẹ́. Mi ò ní kẹ́nu kò fi sọ, màá là á mọ́lẹ̀ ni. Ọmọ bá títí yín jẹ́ finally. Tí ẹ bá lọ sọ wípé àáfàá mi ni, aláàjì wa ni, kíní kan wa ni, wọlé wọn finish ayẹyẹ ayẹyẹ àwọn jẹgẹjẹgẹ wá dẹ̀ sá lọ, because àtijọ́ tí kidnapper tí kidnap sí, ó dọmọ chief imam mélòó tẹ́ gbọ́ pé wọ́n kidnap nílùú Ìbàdàn? Ó di ọmọ chief imam mélòó tẹ́ gbọ́ pé Boko Haram pa? Àwọn innocent people ló ń forí ko. Àwọn wèrè tó gba gómìnà lẹ́jọ́, ẹ bá mi cut, ẹ bá mi gbé wọ̀ gbogbo ayé. Èmi ò kí strike page èèyàn. Ẹ bá mi repost ẹ kí gbogbo àwọn wèrè yẹn kí wọ́n gbọ́. Gbogbo àwọn wèrè tí wọ́n gba gómìnà lẹ́jọ́ sí ìlú Ìbàdàn, mélòó nínú wọn lẹ ti gbọ́ wípé ìjàmbá ìbànújẹ́ Nàìjíríà ti jálù? Ìjàmbá ìbànújẹ́ Nàìjíríà ní kidnapper, Boko Haram, terrorist. Mélòó nínú àwọn tó wá gba gómìnà lẹ́jọ́ lẹ wá gbọ́ wípé ìjàmbá àgbákò burúkú mẹ́tẹ̀ẹ̀ta tó wà nù Nàìjíríà ló jálù? Kidnapper ò kidnap wọn o, bandit ò bá wọn lálejò o, terrorist ò lọ terrorize ayé wọn kọ́ pa àfìlàjẹ bí wọn kọ́ fìlàjì sílẹ̀ o. Àbí 3 1 kọ́ lórúkọ àwọn people? 3 1 ní bandit, kidnapper, terrorist, èèyàn kan náà ni, group kan náà ni, ọkọ̀ sọ di 3 1 ni lọ́ fi fún wọn lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Iṣẹ́ kan náà lọ́jọ́ ń ṣe, ẹ̀mí burúkú kan náà ló wà nínú wọn. Ó wá di mélòó nínú àwọn tí wọ́n gba gómìnà lálejò sílùú Ìbàdàn lẹ ti gbọ́ tó wá sórí social media, tó wá bá àwọn tí ìjàmbá ìlú Nàìjíríà ń jábà, tó wá bá wọn kẹ́dùn? Gbogbo àwọn tí ogun Nàìjíríà ń kọlù, mélòó náà àwọn tó ń gba Gumi lálejò lẹ gbọ́ wípé wá sórí social media, ó wá bá wọn kẹ́dùn? Ẹ̀yin tí TikTok, ẹ bá mi tap tap tap, ẹ jẹ́ sáré verify ẹ̀. Yeah, ó get it. Now ẹ jẹ́ ká jọ gbọ́ fídíò tí bàbá Akéwùgbà Gold tí wọ́n ṣe. Ẹ bá mi tap, ẹ bá mi love, ẹ bá mi like. Ẹ̀yin tí YouTube, ẹ fún wa ní super sticker o. Ẹ má gbàgbé gbogbo lòwò Lady K African Store, gbogbo ohun tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí àyè àyìn náà ni. Òun ni.
You get AI skills employers are looking for. Let's get started. Enroll today.
Ẹ má bínú.
Ẹ̀yin tẹ́ gbàlejò, àlejò tẹ́ gbàgbé ni pé nígbà tí wọ́n mú Sunday Igboho, tí wọ́n mú ní Kútọ́nù, níbi tó ti lọ jẹ ìyálẹ̀ Yorùbá dédé ìyẹn náà nílẹ̀ mọ̀ tó gbé àlejò sẹ́mu àlejò lẹ́mọ̀ pé wá sí Ìgbòho, tẹ́ni kó wá ṣe program kan ní Ìgbòho nílùú Sunday Ìgbòho gangan. Ẹ ti gbàgbé ni tọ́wọ́ àfi Sunday Ìgbòho ṣe yẹ̀yẹ́.
Ṣẹgbọ́ṣẹ́, ẹ̀yin ọmọ Yorùbá, àwọn wo ló gbàlejò Gumi sí ìlú Ìgbòho? Ta ló rán Sunday Ìgbòho lẹ́wọ̀n ní Benin Republic? Ta ni pillar ẹ̀wọ̀n Sunday Ìgbòho ní Benin Republic? Ta ni pillar ẹ̀? Gumi mà ní, òun àtẹ̀gbọ́n ẹ̀ Buhari. That same Gumi lẹ wá gbà lálejò sílùú Ìgbòho. Yorùbá, Yorùbá, Yorùbá ní Gumi tó jẹ́ wípé express ìlú Ìgbòho yìí, ó yẹ kó di èèwọ̀ fún express ìlú Ìgbòho. Ẹ bá mi tap, ẹ̀yin tí TikTok, kí ẹ bá ń tap, ẹ bá ń share. Express ìlú Ìgbòho yẹn, ó yẹ kó di èèwọ̀ fún Gumi láti kọjá. Olú ọmọ òpó Ìgbòho, Gumi rán lẹ́wọ̀n ní Benin Republic, òun àtẹ̀gbọ́n ẹ̀. Kì í ṣe pé Gumi fẹ́ rán Sunday Ìgbòho lẹ́wọ̀n, ẹ̀mí Sunday Ìgbòho ni Gumi wá títí di èní, títí di èní. Tó bá pe Gumi jókòó pé wá, bó ṣe wà yìí, ta ló fẹ́ kó kú? Kò ní dárúkọ èèyàn méjì, ọ̀tá Sunday Ìgbòho ló máa dárúkọ. Tí bá parọ́, ẹ jẹ́ rí comment. Ẹ̀yin ọmọ Yorùbá kan dẹ̀ tún wá finá sórí òrùlé sùn. Ẹ wá gbé Gumi yẹn lọ sí ìlú ibi tá a ti gbé bí Sunday Ìgbòho gangan, kó wá ṣe lecture bẹ́ẹ̀, all in the name of Allah. Ṣé Gumi wo ti Allah mọ́ yín lára tó fi fẹ́ kàn yín lẹ́yìn ọ̀kan? Ara àwọn ọmọ Ìgbòho ni wọ́n kidnap yìí o, táwọn ìwé ẹkùn lọ gbà sílẹ̀ yìí o, tó lo 18 days láhàámọ́ kidnapper. Ṣe ti ráyé ọmọ Yorùbá lóde? Ṣe ti rí wá ọ̀dàlẹ̀ tó kúnnú Yorùbá? Ṣe ti rí bí Yorùbá ṣe ń finá sórí òrùlé sùn? Ọmọbìnrin tẹ́ ẹ wọ̀ lójú screen mi, ọmọ ìlú Ìgbòho mà ní, àtòun àtàwọn ọmọ ẹ̀. Tó bá jẹ́ pé Gumi ti pa ọ̀tá Sunday Ìgbòho, ṣé ẹbí títí yín máa jáde láhàámọ́? Ṣé wọn ò nípa ẹbí yín? Ẹ wo adúrú ogun tí Sunday Ìgbòho ti jà fún wọn nílùú Ìgbòho. Ẹ wo adúrú ìdè tí màá já fún wọn nílùú Ìgbòho. Ẹ wo bó ṣe gbé orúkọ ìlú yẹn tó kárí ayé. Tí ò bá ṣe ti Sunday ní, ta ló máa mọ̀lú tó jẹ́ Ìgbòho? Ta ló máa mọ̀ ọ́? Kò sí orílẹ̀-èdè náà ní ilẹ̀ Yorùbá lẹ́nìí tí wọn ò ti mọ̀ Ìgbòho. Ìgbòho tan ìmọ́lẹ̀ fún odidi ìlú, ẹ̀dẹ̀ tún gbàbọ̀dẹ̀ fún Ìgbòho. Wò wọ́n ṣe láàánú, Sunday wò wọ́n ṣe láàánú nílùú Ìgbòho, wọ́n dẹ̀ tún jẹ́ lẹ́sẹ̀. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní few weeks ago. Àwọn ọmọ bíbí ìlú Ìgbòho dẹ̀ lọ sórí program àwọn ọmọ OPC, wọ́n dẹ̀ lọ ń pa arọ́ mọ́ Sunday Ìgbòho níbẹ̀. Wọ́n dẹ̀ tún sọ wípé ọmọ agboolé báyìí báyìí làwọn nílùú Ìgbòho, ọmọ Ìgbòho làwọn. Kẹ́ máa wáyé ọmọ Yorùbá ṣàfiṣe ni. Ṣé pé àólẹ̀ ló sì ń jà wálẹ̀ Yorùbá ni? Ṣé èpè àólẹ̀ ló sì ń jà wálẹ̀ Yorùbá tó fi jẹ́ wípé olóore Yorùbá la ọ̀tá ẹ̀? Ẹni tó máa ṣe Yorùbá láàánú ní Yorùbá máa pa. Why they can't arrest Gumi? Ẹjẹ́ àbí Tinubu léèrè. Mo ti sọ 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 sọ, mo ti ké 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 pé kí ló wà níbẹ̀ tí wọn ò lè arrest Gumi?
Ibi tẹ́ máa ti mọ̀ pé kọ́kọ́rọ́ Nàìjíríà wọ̀ Gumi ló wà nìyẹn. President Bola Ahmed Tinubu is camouflage. Ẹ mọ bí wọ́n ṣe fi Ọ̀ṣínbàjò, Yorùbá ti wọ one chance. Nígbà ayé Buhari, wọ́n fi Ọ̀ṣínbàjò ṣe extra tire, camouflage. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fún mi ní ibi tí Ọ̀ṣínbàjò tó ti wà active nígbà ètò ìṣèjọba ẹ̀ fún ọdún 8 lẹ́yìn Buhari. Ẹ fún mi níbi tí Ọ̀ṣínbàjò tó ti wà active, tó ti ṣiṣẹ́, tó ti ṣe pé yes, as a vice president of Nigeria o, èmi ò kíní kan Ọ̀ṣínbàjò, mo pàṣẹ báyìí, mo ṣèkọ́ báyìí. Ẹ fún mi bí bàbá ṣe máa ṣẹnu wọn pẹlẹbẹ rèé, bí ọbẹ̀ rẹ lé bíi ti Lady K tó máa wò su lẹ́yìn Buhari. Bó ṣe máa ṣe fìlà wọn bí àpẹtẹ rèé, tó máa wò su lẹ́yìn Buhari, tí wọ́n jẹ́ extra tire camouflage. Ṣe ṣọ́ọ̀kì yìí, extra tire camouflage ní Tinubu. Tí Tinubu ò bá kí ṣe camouflage ni tí wọ́n tún fi tó ẹ̀yìn Yorùbá, because nígbà tí wọ́n rí ìrìnàjò Yorùbá nation, wọ́n rí bó ṣe lọ, wọ́n dẹ̀ mọ̀ pé òpó ni Tinubu jẹ́ ní ilẹ̀ Yorùbá. Ọwọ́ àwòpọ̀ òkè Tinubu. I could remember very well 2020, 2020, yeah, 2020 àti early 2021, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ processing next president, wọ́n interview Baba Bola Ahmed Tinubu. Baba ní, "I don't plan for it. I just want to continue to be a godfather." Ẹ lọ wá interview yẹn. I'm talking about 2020. Bàbá ní, "I want to continue to be a godfather." Irú bá ṣe fàwọn Dàpọ̀ jẹ governor, tó fi Arẹ́gbẹ́ jẹ governor, tó fi gbogbo wọn jẹ, tí bàbá jẹ godfather. Ó ní, "I want to continue to be a godfather. I don't want to become a president." Wọ́n tún wá lọ interview Fọláṣadé Ìyálọ́jà wípé ṣó fẹ́ kí bàbá ẹ̀ jẹ́ president of Nigeria? Ó ní, "It's not in our plan." Ó ní, but tọ́lọ́ bá kọ́. Ó ní, "But to me, I don't think that one is necessary." Bí Fọláṣadé Ìyálọ́jà ṣe sọ nìyẹn. Ẹni tó interview Fọláṣadé Ìyálọ́jà wá sọ fún ìyá yẹn níjọ́ náà lọ́wọ́ wípé, "But people want your father to be a president." Only to me, I don't see anything special in it because my father is doing well. Jagaban himself, Jagaban himself yẹn, ó ní ìtumọ̀ tó péye. At least táwọn kan ò bá rí bàbá òun, wọn lè ṣe so bàbá òun ti di godfather, bàbá àsàlẹ̀. But lọ́jọ́ tòní kọ́, ṣé Tinubu ṣì wà nípò godfather yẹn mọ́, bàbá àsàlẹ̀ tó pàṣẹ? Ṣèbí sì tó wá jẹ president ló wá yẹ kí bàbá wá di apàṣẹ wà, apàṣẹ wò ó, apàṣẹ wà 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 tí ò ló ń kà. Ṣùgbọ́n sì gan ni bàbá wa lẹ́nu àṣẹ, because tí bàbá bá lẹ́nu àṣẹ ni wọ́n ti arrest Gumi. Gbogbo orílẹ̀-èdè mọ̀ pé the only person to support terrorism in Nigeria is Gumi. That is why tí Saudi Arabia tó reject ẹ̀, wọ́n reject Gumi. Ó tún gbé ìgbésẹ̀ láti forí olórí wọlé lọ sí hajj, wọ́n tún lé padà ní this year, I think it's this year again, pé wá sẹ́ àfẹ́ terrorist ni ẹ́. Ìlú ìsìláàmù nìyẹn o, ibi tó ti lọ sí Mọ́kà, lọ sí gbogbo ẹ̀, ibi tí wọ́n sọ wípé mùsùlùmí ti ṣẹ̀ wá, ilẹ̀ mímọ́, ibi tí Kaaba wà, ibi tí sàrí ànábì wà, tí gbogbo ẹ̀ wà. Wọ́n lé Gumi, wọn lọ́mọ ìyá àwọn ni nínú ẹ̀sìn. Ṣùgbọ́n ìyá ọmọ àlè àfàtẹ wà ní ìlú Ìbàdàn, bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ìlú Ìbàdàn kó bàjẹ́, kí ilẹ̀ Yorùbá kó bàjẹ́, alálẹ̀ gbogbo òòṣà tó ń bẹ ní ìlú Ìbàdàn àbáyé yín jẹ́. Kùránì á di ègún, á di èèwọ̀ sínú ayé yín. Kùránì tẹ fi ṣe arúmọjẹ, tẹ fi sọ wípé ọmọ ìyá yín nínú ẹ̀sìn Islam, tẹ fi gbé Gumi wá sí ìlú Ìbàdàn, Kùránì yẹn á di ègún ìbànújẹ́ sínú ayé yín àtàwọn ọmọdọ́mọ yín. Ohun tó lè mú Saudi Arabia tí wọ́n reject Sheikh Gumi, táwa lókùn tí ò yẹ kó reject ẹ̀? And this man is still coming outside every blessed day láti máa preach wípé Boko Haram are not terrorists, they are just fighting for their rights. Irú right wo ni wọ́n fight fún tí wọ́n pa àwọn èèyàn lógúnlógún, tó ń pa àwọn èèyàn lọ́gbọ̀lọ́gbọ̀, tí wọ́n tún lè fi gba ransom lọ́wọ́ Ṣèyí Mákindé, tó ń gbowó ọmọ gọ̀, owó òpònú afọ́fun gbẹmu, wọ́n gbà lọ́wọ́ Ṣèyí Mákindé? Ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ ká ní ọmọ Yorùbá kan kó tẹ̀lé? Àwọn one part of Arewa, wọ́n dìídì ṣe press conference ní wípé anything that has to do with Sheikh Gumi, àwọn reject ẹ̀, pé because ibi tó bá Islam dé pẹ̀lú àwọn terrorists yìí, ó ń dojú ti àwọn. Ẹ̀yin ọmọ àlè Yorùbá dẹ̀ ń pọ̀ sẹ́yìn. Ẹ̀rí báyé yìí ti bàjẹ́ ṣálẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ àlè yẹn ni o tẹ́tún fi wá wò sùsùsùsùsù.
Ẹ gbé wá sílùú Ìbàdàn, ẹ gbé lọ sílùú Ìgbòho nígbà tí Ìgbòho wà láhàámọ́. Ìgbòho tún wá dé, ẹ tún wá gbé wá síbàdàn níbi tí Ìgbòho gbé. Ẹ ti mọ̀ wípé game lọ̀rọ̀ tó wà lẹ̀ pẹ̀lú àwọn mùsùlùmí yẹn. Ẹ jẹ́ agbọ́ bàbá Akéwùgbà Gold díẹ̀ sí analysis mi yẹn, ó máa lọ fún àgọ́ mi ìdẹ̀fẹ́ kó lọ. Ó yá, à ń gbọ́ yín, bàbá.
Tó ṣe fídíò tó dúró lára signboard secondary school Ìgbòho, ẹ ti gbàgbé ni pé tí 10% àlejò tá ẹ gbà ní lẹ́yìn ìgbà tó wá síbàdàn, ṣe tún gbàgbé ni ó ti tún wá sádùúgbò Old Ọ̀yọ́ National Park? Ẹ tún gbàgbé ni? Ọ̀rọ̀ pọ̀ tí mi ò fẹ́ sọ jáde lẹ́ẹ̀ tó bá.
Ṣẹ́túgbọ́ bí tó tútù ti lọ? Gbogbo bí tí Ìgbòho bá ti jẹ̀ sí, gbogbo bí tí Ìgbòho bá ti lọ, gbogbo bí tí Ìgbòho bá ti ṣiṣẹ́ ààbò sí, gbogbo ẹ̀ ní Gumi jẹ̀ sí o. Old Ọ̀yọ́ National Park, òun lẹ tún gbọ́ pé wọ́n tún ti gbé Gumi lọ yẹ o. Ọmọ Yorùbá, ẹ ń sùn. Ṣe ti rí páàrin ọ̀tá nìran Yorùbá wà? Ṣe ti rí pé gbogbo àwọn tá gbójú òkú lé wọn jẹ́ ní àgbà? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ẹ má sùn o. Wọ́n ní lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀, ọ̀mọ̀ràn ló mọ̀. Yorùbá, ẹ má sùn, ẹ já mọ́ gbádùn bàbá lọ.
Tó bá jọra wọn ní ẹjọ́ rìn, ọ̀rẹ́ tó bá jọra wọn ni wọ́n á jọ bára wọn rìn.
Ẹ bá mi ṣí, ẹ bá mi ṣí ẹ.
Àbókí bàráwò bàráwò Ọ̀rẹ́ olè olè ní ọ̀rẹ́ ọ̀rẹ́ ẹ̀ka.
Ẹ bá mi like. Ẹ Tó dáká tún máa bẹ̀bẹ̀ kẹ́ tó bá wa ṣí ẹ.
Ó jọra wọn gan lórí ọ̀rọ̀ Old Ọ̀yọ́ National Park. Ọ̀pọ̀ ní sọ fún mi pápá àwọn tí wọ́n ń gbé ibẹ̀, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ní gbogbo àwọn tí wọ́n ń bẹ níbẹ̀, ó bẹ̀rẹ̀ láti Ìtàkà, Yàwọ́ta, gbogbo ibi tí wọ́n ti Mine pé kódà àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ṣe Yorùbá ń bẹ̀, wọ́n gbọ́ tẹ̀ sọ.
Ẹ ṣe Jíjà ti wá wá ti restock jíjà padà.
Àwọn tó fi everybody lọ́kàn balẹ̀ ni pé ìjọba ò ní nǹkan kan tí wọ́n á ṣe lórí ti bẹ̀lẹ̀. Àwọn ń ṣiṣẹ́ lọ ni, àwọn òwò àkùsà yẹn tí ó fi tán bẹ̀ ni. Ìjọba ò ní tètè single action, ariwo lásán ní gbogbo yín pa.
Ṣé ń gbọ́?
Wọ́n ní nǹkan tán bínú. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ọ̀nà Yorùbá tó fẹ́ àlàáfíà, ẹ bá ní gbóhùn sókè bí mo ṣe sọ pé nínú tọ́lọ́kùnrin Yorùbá láriwo.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á pariwo lórí ọ̀rọ̀ Old Ọ̀yọ́ National Park. Gbogbo nǹkan àjogúnbá ọrọ̀ ajé tọ́lọ̀ fún àwa nílẹ̀ Yorùbá kò gbọ́dọ̀ di tí ó west, táwọn individual kan gba peanut sápò fẹ́ràn pàwọn ìdólówó, táwọn orílẹ̀-èdè míì dẹ̀ ń kó lọ láti lọ fi sọ̀rọ̀ ajé tó ń tùlù tí wọ́n ṣe, tìlù tiwọn tìlù tiwa ò jẹ́ kúrò ní bó ṣe wà. Eruku láì ní lọ́nà Ìtàsá, eruku láì òní lọ́nà Tápà, eruku láì òní lọ́nà Tápà Bánní, eruku láì ní tẹ́ bá ti kúrò nígbẹ̀tì, gbogbo ọ̀nà tó jẹ́ federal road ládùúgbò yẹn, eruku láì ní. Kò síná, kò sí electricity, kò sí company, kò sí omi tí wọ́n á mu. Wọ́n dẹ̀ ń wá nǹkan billions of dollars jáde bẹ̀.
Ṣé ń gbọ́?
Ẹ̀jẹ̀ ní adákẹ́. Nínú ọkọ̀ ojú omi ní gbogbo wa wà. Àwọn tí wọ́n ń crack ẹ̀ láti àwọn alákatá títí ẹ̀sìn. Tá a bá dákẹ́, tá a bá wòran, gbogbo wa ni ó padà affect at the end of the day. Wọ́n dàbí àwọn ọmọ Israel, ilẹ̀ lẹ́bí, ilẹ̀ Canaan tó ń jẹ́ Palestine lẹ́nu, tọ́lọ́run ṣàdéhùn fún wọn. Ọlọ́run ní ẹ̀gbọ́, èmi Ọlọ́run kì í sọ̀kalẹ̀ wá gbèjà yẹn, ẹ̀yin lẹ́ gbèjà ara yín. Ibi ẹ bá gbèjà ara yín dé lọ́nà ti gbèjà yín o.
Bẹ́ẹ̀ni.
Ẹni ó bá jókòó kalẹ̀ tí ń retí Ọlọ́run kò ní ó gbèjà òun, tí ó tẹ̀ lápá tó lẹ́sẹ̀ tó struggle, Ọlọ́run lè máa wẹ̀ràn. Ọlọ́run ní ilẹ̀ tí àlùmọ́ọ́nì wà tí mo pèsè fún yín, ẹ máa lọ sílùú yín, ibi wọ́n ti lé yín jáde tọ́jẹ́lẹ̀ yín, táwọn àjòjì gbòdògbò tí wọ́n ti gbà bẹ̀, tí wọ́n kò kan àlùmọ́ọ́nì ibẹ̀, ẹ padà síbẹ̀, ẹ lọ jà fún nǹkan yín, ẹ lọ fight fún right yín, kẹ́ẹ̀lì máa yẹ.
Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká máa wora wa níwò wípé kí ni mo fẹ́ ṣe, mi ò lágbára. Ẹ má jẹ́ ká máa ríra wa nírí wípé a ò ní agbára, kò sí nǹkan tá a lè ṣe sí. Ṣé yí tá a bá wora wa níwò wípé a lágbára, kò sí nǹkan tá a lè ṣe sí, ṣé yí kì í ṣèsìn o. Ọjọ́ ń bọ̀ ni o, ọ̀tá gbogbo wa máa padà sunkún. Cha. Ẹ gbọ́, ọ̀tá wa máa padà sunkún because ibi táwa ti jókòó tẹ́tẹ́rẹ́ tẹ́tà tí wò pé, ah, kí wàá lólúwa fẹ́ ṣe? Mi ò lówó, mi ò níbọn, mi ò ní nǹkan ìjà kankan, mi ò mọ̀ọ́yàn kankan, kí wàá lèmi fẹ́ bá wọn ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Ibẹ̀ ni wọ́n ti ṣe kí ni, wọ́n dẹ̀ ń continue àti máa bá tẹni yẹn jẹ́ mọ́ ibi tó jókòó tẹ́tẹ́rẹ́ sí, tó ti ń rí rẹ̀ nírí wípé òun ò lówó, òun ò lágbára, òun ò ní nǹkan jà. Wọ́n bà tiẹ̀ jẹ́ síbẹ̀. Ẹ gbọ́, wọ́n bà titi ẹ̀ jẹ́ síbẹ̀ sójú kan yẹn.
Tó bá wá dojú wájú, tí ìyẹn bá wá sí wípé, ah, bó bá tiẹ̀ jẹ́ handset yìí ní jẹ́ kémi gan fi jà, ẹ̀pà wà ní bóró mọ́. Àwa ti lé ìta ti bọ́ sẹ́yìn. Ẹ wo adúrú nǹkan ta ní ní ilẹ̀ Yorùbá. Ah, ó mà ṣe o. Ṣẹ́yìn tí bá ní kí n sọ̀rọ̀, má ta báwọn bá wà. Ẹ dẹ̀ mọ̀rọ̀ tèmi pẹ̀lú ọ̀rọ̀ àwọn náà bá dé yẹn. Màá bẹ̀rẹ̀ látòrí olórí Ọládédé, Ṣàngódé, Ọ̀ṣúndé, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Gbogbo gold tó ń wà ní Old Ọ̀yọ́, kí ló fi ń ṣe? Ṣẹ́rí gold tó wà ní Ọ̀yọ́ nìkan, ó tún gbogbo ilẹ̀ Yorùbá ṣe, ó sọ gbogbo ilẹ̀ Yorùbá di ọlọ́lá, di ọlọ́rọ̀. Gold tó wà ní Ọ̀yọ́ nìkan, ó sọ ilẹ̀ Yorùbá di ìlú òyìnbó, tí iná máa wà, ojú ọ̀nà máa wà, security máa wà, oúnjẹ máa wà, iléeṣẹ́ máa wà ní gold tó ń wà níbẹ̀ nìkan. Àwọn tó ń kó ìbọn fún àwọn Boko Haram yìí, ẹ mọ ohun tó ń rí níbẹ̀ ni, ẹ mọ̀ ni. Ṣèbẹ́nujọ́ mẹ́ta yìí sì ni wọ́n tún fídíò bó ṣe lọ́ọ́ fi aeroplane, helicopter white lélẹ̀, eléyìí tún yàtọ̀ sí black damasio tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó lọ fi ń kó gold nínú igbó, tó dẹ̀ ń kó travel lọ. Àwọn wo ló wà behind ẹ̀ tí copter yẹn fi lè land sínú igbó, tó fi mọ̀ wípé òkè, ibi tí máa land sí ni, ibi tí máa ti kó gold ni, ibi tí mò ń kó lọ ni? Ṣe báwọn èèyàn kan ni? Ṣebí àwọn èèyàn kan ló wà behind ẹ̀? Ohun tó yẹ kí gbogbo wa jọ máa jẹ, kára kó tu ọ̀pọ̀lọpọ̀, kó má sí kidnapper mọ́, àwọn kan dẹ̀ jòkó sí díẹ̀, wọ́n dẹ̀ ń dájẹ́, wọ́n dẹ̀ ń pa àwọn ìdílé kan lẹ́kún. Ẹ wo àwọn ọmọ school tí wọ́n kó. Gbogbo abiyamọ tó ń wò mí, ẹ má gbàgbé o, ìdílé kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé márùn ni wọ́n o. Ọmọ ọmọ màmá yẹn mẹ́rin, ìyàwó ọmọ ẹyọ kan, ìyàwó ọmọ ni tíṣà tóun náà ń ṣe fídíò pẹ̀lú principal. Ẹ mọ̀ pé principal tí woman kan tó gbé ọmọ dání lọ́ máa ń sábà lò fi ṣe fídíò àwọn people yẹn. Ìyàwó màmá, ìyàwó ọmọ màmá kan ni o, pẹ̀lú ọmọ ọmọ wọn tí lady yẹn gbé dání tó jẹ́ ọmọ tí lady yẹn, pẹ̀lú ànádà ọmọ ọmọ mẹ́ta. Ìdílé kan ṣoṣo, èèyàn márùn ni wọ́n ń pàdánù lọ yìí o. Àwọn ọmọ méjì kan wà ńbẹ̀, àwọn méjèèjì yẹn náà níyà wọn àti bàbá wọn sì bí láyé àti lọ́run. Ọmọ méjì ìjọ kan náà, láì ṣe pé kò sí owó, kò sí gold, kò sí ohun tí wọ́n lè lò láti fi provide security sí ìlú wa. Ẹ wá wo àwọn tó wá padà wá link sí ìdí iṣẹ́ kidnapper, tó wá padà di terrorist. Ṣe bá àwọn tó ń lò fi wa gold ni? Wọ́n lọ kó wọn wá láti Mali, wọ́n kó wọn wá láti Niger, wọ́n kó wọn wá láti Libya, wọ́n kó wọn wá láti àwọn ìlú káàkiri káàkiri bẹ́ẹ̀ láti wá máa lò wọ́n fi wa gold. Táwọn yẹn bá ti wá wa gold lọ, wa gold bọ̀, tó ti bá wọn kó fáwọn òyìnbó tó máa kó, àwọn òyìnbó yá kó bọ̀ fún wọn. Àwọn wá mú ìbọn yẹn, wọ́n wá fi kidnap àwọn èèyàn, wọ́n wá gbowó ransom, owó títí wọn nìyẹn. Òun lẹ fi máa ń tó máa fi copter lọ fi drop weapon, lọ fi drop oúnjẹ fún wọn sí inú igbó. Ìjọba Nàìjíríà dẹ̀ ń wò, àwọn governor wa ń wò. Àwọn ọba ilẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ kó ṣojú ẹ̀mí mi o. Nígbà tí ìdájọ́ ẹ bá máa dé sórí àwọn ọba ilẹ̀ Yorùbá, wọ́n á sá, wọ́n á sá, wọ́n á gbàgbé páwọn ní private jet. Àkámọ́ burúkú lọ́lọ́run máa fi ṣe fún wọn. Wọn ò ní rántí ibi tí wọ́n park private jet sí débi tó máa ráyè sá lọ. Ogun yẹn á lè kó wọn mọ́ wọn nínú Nàìjíríà, because àwọn ọba wa ò lè sọ wípé àwọn náà ò máa jẹ nínú owó gold. The only ọba tí mo lè sọ pé kò tí máa jẹ owó gold, alleged ẹni mi tí sure báwọn náà tí wọ wọn tí wọ láì òun ṣe lálàáfin Ọ̀yọ́ tó ẹ̀ṣẹ̀ dé àti bàbá mi Olúbàdàn. Àwọn ọba tí mo lè sọ, mi ìdẹ lè fi gbogbo ẹnu sọ, but sábà ṣì ní pé Lady K, kí lórí sì máa ní àwọn méjèèjì wọn tí máa jẹ́wọ́ gold, because paramọ́lẹ̀ Aláàfin kọ̀rọ̀ wọ̀ sí ó níbi táwọn ti ń jẹ́wọ́ títí wọn. Gbogbo àwọn ọba ìwọ̀n lọ́mọ̀ kan wa gold, wọ́n mọ̀ pé wọ́n wa gold. Ibo lówó gold yẹn ń wọ̀? Kí ni wọ́n fi ń ṣe?
Tí wọ́n bá gbà láti fi owó gold state kan fi build ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá yẹn máa super jù lóyìnbó lọ. A ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tó jẹ́ pé ibẹ̀ ló máa ti wá gold, tó máa fi dá àwọn ilé iṣẹ́ àràgbá yamuyamu, tó máa fi dá sílẹ̀. Ẹ lọ wo fídíò máa nǹkan tó ṣàlàyé iye tó ń ta kílò bíyà black seed, bíyà black gold kan ní tó ń wà nínú gbó, more than 200 and kìíní kan $50 billion ló ń ta kíní yẹn. Ọdẹ ń wà ní ilẹ̀ Yorùbá, iye tó dẹ̀ wà ò níye. Ó wá fi ẹ̀mí àwọn innocent people takite. Ẹgbọ́n tí ó bá kí ó gba gold sọ, wọ́n ní kí gbogbo wa pariwo sókè. Ṣé àwọn òṣẹ̀ṣẹ̀ ṣàyẹ̀ṣẹ̀ sọ ni pé Yorùbá, ẹ jí, ẹ má sùn? Ó dé stage kan, àní topic méjì: Yorùbá jí má sùn, Yorùbá jí má sùn. Ó tẹ̀ tó wé mi, mo lo language yẹn, mo tún lò ní topic ìdánwò. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Mi ì lè má kọ topic yẹn. Ẹ má sùn, ẹ má sùn yẹn, òun ló délẹ̀ yìí. Ẹ fún mi ní ohun tí ẹ rí tẹ fi wò wípé okay, 2 years to this time, 3 years to this time or 5 years to this time, Nàìjíríà máa dá. Ẹ fún mi ohun tó lè mú wọn tí President Bola Ahmed Tinubu lè padà wá di camouflage. Ó yẹ kẹ́ mọ̀ pé kò sí ọmọ Yorùbá tó fẹ́ jẹ president Nàìjíríà yẹn tó lè jẹ́ kí Nàìjíríà so èso rere. The only person tí billions of people tí wọ́n fi ọkàn sí wípé Nàìjíríà máa padà bẹ̀rẹ̀ sí ní so èso rere tí Tinubu bá débẹ̀, òun ló padà wá di camouflage, because tí Tinubu ò bá ṣe camouflage ni, ó yẹ kí Gumi ti wà látìmọ́lé. Kò yẹ kí Gumi máa rìn kó máa yan fálálá débi tó máa gbé wá sílùú Ìbàdàn. Ẹ káàbọ̀ sórí ètò.
Lady K.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Báwo ni bàbá ìyá mi? Jọ, mo ṣe ń kiri kan sí yín sí, ẹ jọ̀ọ́, ẹ bá mi confirm, ṣé tòótọ́ ni bàbá wa Ìgbòho ti gba àwọn ọmọ yìí lẹ̀, àwọn ọmọ school yẹn lẹ̀ nínú igbó?
Àwọn ọmọ yẹn kọ́, àwọn ọmọ mi ní o. Ọmọ kan pẹ̀lú ìyá kan ni wọ́n gbalẹ̀. Program wọn náà ni mo ń ṣe lọ́wọ́ yìí.
Ah, ok, because àwọn èèyàn ti ń fóònù mi pé àìní mo mọ bí Lady K ti confirm lọ́wọ́ ẹ o.
Àwọn eléyìí fẹ́ gbowó YouTube ni. Ara tá à ń sọ ni àwọn oní propaganda.
Àwọn eléyìí ti pẹ́.
Eléyìí fẹ́ gbowó YouTube ni, ó fẹ́ pawó YouTube.
But àwọn tó lọ kó, àwọn tó lọ kó ní ti ẹ ẹ ti recent one, wọn ò tí gbà wọn yẹn lẹ̀.
Kí lorúkọ page yẹn náà? Àwọn ọmọ tó ti kó láti last 2 months yẹn, wọ́n ti gbà wọ́n yẹn lẹ̀ o.
Ah, ok, ìyẹn ní ìyẹn là ń bẹ bàbá wa ní Olúwa kó lọ síbẹ̀ yẹn, kó lọ dà wọ́n rú ẹ́ kó lọ kó máa kú ṣe o. Kó máa kú ṣe o.
Ìjọba ò fún wọn láṣẹ ni, tíjọba bá fún wọn láṣẹ.
Ṣé wọn ò béèrè owó pé ká máa bẹ̀rẹ̀ sí dáwó fún bàbá fún nǹkan tó ń ṣe yìí?
Lọ́dọ̀ tèmi, kò sẹ́ni tó béèrè owó, ṣùgbọ́n tẹ bá rí lẹ́niwẹ̀ẹ́, ẹ lọ da.
Ẹ bọ̀ bí tí ìrìlẹ̀ ìwé àpọ̀jùmọ̀ èèyàn láti ṣọ́ra, because oríṣiríṣi wọ́n ti ń forúkọ bàbá Ìgbòho tó jẹ́ ẹ̀gbọ́n olóhùn òrán wọn jẹ́ pé rọ́ ni.
Nǹkan tí ò lè jẹ́ kí ní káwọn èèyàn wá dáwó lọ́dọ̀ mi nìyẹn. Májàsọ́lá nídìí owó fún struggle tó ń ṣe, because kò sẹ́ni tó sponsor wọn. Ẹ̀ẹ́dẹ̀ wá dúgbò ọmọ tó wà lẹ́yìn bàbá yẹn. Ìgbòho tún fi owó ẹ̀, wọ́n fi sponsor àwọn ọmọ yẹn ni. Tí àwọn ọmọ Yorùbá bá wùwà ọmọ àlè, ọmọ kan délẹ̀délẹ̀, ó yẹ kí wọ́n ṣe kí ni, kí wọ́n ṣe fundraise kó tẹ̀ fi support struggle wọn.
Ọmọ kan tó máa ṣe, ọmọ kan tó máa ṣe.
Ṣùgbọ́n àwọn ọmọ àlè ti pọ̀ jù. Àwọn máa forúkọ Ìgbòho gbowó, wọn ní sán.
Lady K, Lady K, máa gbọ́, máa gbọ́. Tó bá fún mi ní account ẹ̀ ní Nàìjíríà,
Èmi ò ní irọ́ o, mi ò fi account mi, mi ò fi account mi gbowó kankan fẹ́ anybody. Mi ò fi account mi gbowó. Ẹ lọ pé àwọn bàbá Èkìtì, àwọn tó wà ní nkí àìrú ẹkùn nìyẹn. Ọkẹ lọ pé, ẹ lọ pa àwọn bàbá Èkìtì. Account tó bá lò.
Mi ní contact bàbá Èkìtì lọ́wọ́.
Ẹ sà, mo ṣe program lọ́wọ́.
Tó bá lè fẹ́ nọ́mbà bàbá Èkìtì sí mi.
Ẹ jọ, orí program mo wà. Orí program mo wà, sà, ẹ jọ. Èmi ò lè bá wọn f'account mi gba ṣíṣì lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tí bá fi account mi gbowó, mo fẹ́ ṣe fundraise fún yàn nìyẹn, kì í ṣe fún struggle. Ẹ gbọ́, kì í ṣe fún struggle, because kò ní dọ̀la tán kọ́ wá kó mi mọ́ àwọn tí wọ́n fi account ń gbowó, tó ń forúkọ gbowó gbowó tí wọn kò jíṣẹ́, kí má wàá rẹnu fi pé àdàbí, àbí kí má lè bọ́ta pẹ̀lẹ́nu mi yìí, kí wá yakayama wọn pé èwo ni mo gbowó lọ́wọ́ ẹnu yín tí mo ní ẹ fúnwú ẹkùn, ẹ wá dáwó síbí. Ah, no, tẹ bá rí ibi tó bá ti ń da wípé òkè wọ́n fẹ́ fi help olóyè for this struggle, bàbá ò béèrè owó lọ́wọ́ anybody. Ẹ gbọ́, in case àwọn ọmọ àlè kan tún lè sọ pé Ìgbòho ní kọ́dà, Ìgbòho ní kọ́dà owó fún anybody o. Májàsọ́lá ò béèrè owó lọ́wọ́ èèyàn o.
Ṣùgbọ́n àwọn tó bá rí wípé yes, individual yìí, tẹ bá lè kóra yín jọ, tẹ bá láwọn èèyàn títí yẹn pera yín, tẹ bá pé 10 àbí 20 ọdún bẹ́ẹ̀ lọ, ẹ tax ara yín, ẹ dáwó, ẹ wo the right channel, ẹ ṣàyìn àìsí yín, ẹ lọ kó sí. Ẹ gbọ́, ẹ lọ kó sí the right channel, ẹ lọ kó síbẹ̀. Tẹ bá dẹ̀ tún fẹ́ mọ̀ mọ́ nípa ìwé ẹkùn, ẹ pé Bàbá Èkìtì kọ́ put yín through, kọ́ fi yín sójú ọ̀nà. Ẹ pè wọ́n, ọkẹ́ pé Mr Wisdom. Ẹni tẹ̀sẹ̀ lè pè jù gángan Mr Wisdom ni. Mr Wisdom, àwọn gangan ní dìmẹ́dìmẹ́, ẹ pè wọ́n. Ṣùgbọ́n wọn ò tọrọ owó lọ́wọ́ anybody, wọn ò béèrè owó lọ́wọ́ anybody. If you want to do it, you do it willingly ni. Èmi dẹ̀ ní mi ò gbé account kankan sílẹ̀. Àbí ẹ̀yin wo mo ti pè lábẹ́ aṣọ pé ó yẹ wá dáwó fún irú ẹkùn? Gbangba ta ni mo ti ń sọ yìí? Tí bá ti pè é lábẹ́ aṣọ pé wá dáwó fún irú ẹkùn struggle, jọ̀bọ́ ta o, torí àwọn olórí burúkú kan wọ́n máa gbowó kiri inú group. Tí wọ́n bá máa wá bọ́ ta wá kún wọn lábùkù, wọ́n máa kólúwẹ̀ náà mọ́ wọn. Mi ò lè gbàgbé tí búkì Ìgbòho kan gbogbo wa papọ̀. Gbogbo àwọn one Nigerian blogger, gbogbo wa ni wọ́n fi bú. Kò sí one Nigerian blogger tí ò gbé fídíò yẹn tó lóye ṣe, tó lóye fi ní wọ́n dá group sílẹ̀, wọ́n forúkọ àwọn gbowó, àwọn ò gba ṣíṣì. Bàbá ò dẹ̀ gba ṣíṣì lọ́sọ̀ tó tọ́, àbí ṣówó tí wọ́n gbà kọ́ láwọn gbà? Bàbá ò gba ṣíṣì. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ọkọ tó jẹ́ wípé á dùn fún wọn láàárọ̀, á kọ fún wọn nírọ̀lẹ́ ayé wọn dọjọ́ alẹ́ ni wọ́n ṣí group tí wọ́n fi gba owó. Ah, Ìgbòho ti ní ìdánwò oríṣiríṣi láti gbọ́, ṣùgbọ́n àwọn nù Ọlọ́run nu tèmi ṣáà ní pé mi ò gbowó lọ́wọ́ anybody. Mi ò ṣe kí ni mo pè é, mi ò gbowó lọ́wọ́ anybody. Mi ò dẹ̀ f'account mi gbowó. N bá fi account mi gbowó, owó ọjà mo gbà, àbówó tẹ bá dash mi. Mo ṣàṣe 5 years anniversary tí wọ́n ti èmi náà mọ́lé lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ṣe bẹ́ẹ̀ fún mi lówó ọpẹ́. Mi ò bínú, ìsìnbùyàn wọn kọ́ só. Mo mọ àwọn méjì tó fún mi lówó. Bàbá mi kan South Africa, wọ́n fún mi lówó. Mi ìmẹ̀yàn kan náà tó send 5,000 s'account mi láti ọ̀dọ̀ àwọn world media platform. Èèyàn kan send 5,000 péré. Ọlọ́run á dẹ̀ bá mi bùkún fún wọn. Ẹni tó fún mi ní 5,000 yẹn, lágbára Ọlọ́run á dẹ̀ tó máa fún yàn 50 million. Ẹni fún mi 80,000, 80,000 yẹn gan mo fẹ́ fi ṣe give away. Mo ṣe ń ronú sí i, mo ń wò bí a kì í fi ṣe give away àbí kì í fi empower èèyàn kan. Woman kan jókòó sí mi lọ́rùn báyìí, ó nídìí empowerment. Mi ì mọ̀ bóyá kí n kó fún woman yẹn, but kò tó woman yẹn tajà. Àfi tí bá kàn fẹ́ kí woman yẹn kàn fi ṣe business oṣù bíi mélòó kankan, lówó ti tán. 80,000 yóò lè tó, because woman yẹn arọ ni, wọn lẹ́sẹ̀ méjèèjì, wọ́n dẹ̀ lọ́mọ mẹ́ta, kò dẹ̀ sọ́kọ. Ṣé ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣé 80,000 tó ṣe business? Kò tó, kò tó. So mo ṣì ń calculate ọpọlọ mi lè lórí woman yẹn tún ṣì pè mí lánàá. Mi ì tí discuss ẹ pẹ̀lú woman yẹn o. Mo ti rí kọ́ woman yẹn gan, mo ń ignore because kọ́ yẹn ti pọ̀ jù fún mi. So ẹni bá fún èmi lówó l'account mi, wọ́n fún mi kí n fi jẹun àbí wọ́n rajà lọ́wọ́ mi ni o. Mi ò gbá account mi sílẹ̀ fi gbowó Yorùbá Nation o. Mi ì gbélẹ̀ o, mi ò gbélẹ̀ o. Epo mo rù kó níyanjú má bà tèmi jẹ́. Wọ́n bá dẹ̀ ti ń kó àwọn olè bí bá ṣe sọ kọ̀rọ̀ yàrá mi, mímọ̀ bọ́ta wá sọ wípé àdàbí tí bá wà lára wọn. Ìwọ tí bá ṣí group mi, tí bá lọ́yà dáwó s'account mi, ó yá sọ. Nígbà Yorùbá Nation struggle wà lójú méjèèjì ẹ ní last year, last 2 years, ó l'account ẹni tó sanwó sí, èmi gan dá, kì í ṣ'account mi, èmi náà dá. Ìyá Grace Olúṣòótọ́, account wọn la fi kówó sí. Èmi gan dáwó, mi ò rówó mi gbàdí sí i. Ìta gbangba mo ti sọ yìí, mi ò sọ ní kọ́nà. Lára àwọn tó dáwó, mo mẹni tó pè mí, mo dẹ̀ sọ fún wọn, mo lẹ́ lọ bí tẹ dáwó sí, kẹ lọ béèrè. Èmi náà dá, ìrówó gbà. So mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan ìjà máa bá program wa lọ. Bí ìdẹ̀ lè sọ fún yàn kan pé yá account bí báyìí báyìí lọ bá wọn dáwó sí láíláí. Onídọ́jọ́ iwájú tọkọ wá ní Lady K ló direct wọn lọ síbi tó lọ dáwó sí. Ìṣẹ̀dá mi kọ̀ paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí. Á dá fún yín jàre. Lẹ́yìn kí n tún fún yàn. N bá ní màá fún yàn bí ìdẹ̀ ní òun ọ̀hún mú yàn sí. No be by force. Ẹ̀yin tá fẹ́ fún mi lówó, fún mi lówó, ẹnu mi gbẹ o. Ọkẹ́ á bá mi rajà.
You'll get AI skills employers are looking for. Let's get started. Enroll today.
Ó ń polówó lọ́wọ́.
Ẹ̀yin tẹ́ gbàlejò, àlejò tẹ́ gbà, onílàákàyè ó mọ̀ yìí pé lódodo bẹ́ẹ̀ ní í ṣe wípé ọ̀rọ̀ ọbẹ̀ yẹn ò jẹ́ kó ń rọrùn sùn náà. Onílàákàyè ó mọ̀ pé òdodo ni.
Ìjọba Kwara, ẹ̀yin náà gbóhùn òkè, ẹ̀já gbọ́ tiyín náà, ẹ̀yin méjèèjì lọ́jọ́ kan. Ìmọ̀ràn àkọ́kọ́, tíjọba bá mọ̀ pé lódodo wọ́n ṣe wúyí lọ́rọ̀ rí, àkọ́kọ́ gbèsè tíjọba ó gbé láàrin, point number one, níwọ̀n ìgbà tó jẹ́ pé ló attract wọn síbẹ̀, mining yẹn ló attract wọn, lithium, billions of dollars ló attract wọn síbẹ̀. Ìjọba, ẹ lọ cordon off gbogbo ibi tẹ́ ti mine, gbogbo company tẹ́ bá gbé contract fún bẹ́ẹ̀, ẹ stop ẹ̀ lọ́kàlà àfẹ́ ìjọba.
Ṣẹ́rí Ṣèyí Mákindé, tó bá ń kó àwọn olè tó ń mine ní Nàìjíríà, mi ò sọ́rí láti sọ, mi ò fi àlẹ́jì sí, ó yẹ kó kó Ṣèyí Mákindé mọ́ wọn. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2 years ago, tán ní bọ́ǹbù dún, tí Ṣèyí ní bọ́ǹbù ò dún, tí ìjọba gbé 50 billion fún Ṣèyí Mákindé pé kó pín fún gbogbo àwọn tílé wọn wó tó farapa. Ṣèyí Mákindé, báwo ló ṣe ṣòwò yẹn? Èmi mọ grandma kan tó jẹ́ pé ọmọ wọn gbéra láti UK lọ sílé wọn Nàìjíríà nìbàdàn ní incident yẹn fi ṣẹlẹ̀. Inú lédè lẹni yẹn wà lórí kọ́, ló gbọ́ gbùgbù níta, tó ń gbọ́ ariwo àwọn èèyàn, ló sáré bọ́ síta, ní kinní yẹn dún, ló pa ẹni yẹn náà, ló wó ilé màmá yẹn. Màmá yẹn ni wọ́n tún wá owó tó fi gbé òkú ọmọ wọn láti Nàìjíríà padà sí UK. Ìjọ tí màmá tó ń ṣàlàyé àwọn kinní yẹn fún mi báyìí, mo ń ké ni. Ìyá 80 something years, wọ́n sì máa wo program tí mò ń ṣe, wọ́n lè máa wo program mi. Àwọn ni wọ́n tún wá owó lápò ara wọn pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ọmọ wọn yẹn ni wọ́n fi gbé òkú ẹ̀ láti Nàìjíríà lọ sí UK padà, tó fi lọ sí UK. Ìjẹ́ ẹgbọ́n nǹkan tó kọ̀ sí kinní yẹn mọ́dé nílé ni, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dẹ̀ lọ sí, tí ìjọba dẹ̀ tún gbowó fún Ṣèyí. Owó tí ìjọba gbé fún Ṣèyí, tẹ bá gbọ́ iye tí Ṣèyí fún màmá yìí, èrò Ọlọ́run á bá yín. Ìyá arúgbó, ilé wọn lọ sí, odidi ọmọ, ó wá ṣe ní láàánú ọmọ tó fẹ́ràn màmá yẹn jù. Ràbàràbà ẹ̀ ṣì wà lára màmá yẹn dé ní ilé ni. Kò sí tí màmá bá bá mi rojọ́ lọ rojọ́ bàbá yẹn, wọ́n á padà bọ̀ sórí ọ̀rọ̀ ọmọ wọn yẹn, wọ́n á padà bọ̀ sórí ọ̀rọ̀ ọmọ wọn yẹn. Ràbàràbà ẹ̀ ṣì wà lára màmá yẹn dé ní ilé ni. Iye tí Ṣèyí Mákindé tó fún màmá yẹn, wọ́n sọ fún mi, kò ká nǹkan kan. Ilé yẹn, màmá yẹn ti fúnra wọn sí, wọ́n ti kọ́ padà sí ààbọ̀, wọn tí ì ṣe finish. Ṣèyí Mákindé olè ní, olè burúkú ní Ṣèyí Mákindé. Òun ló ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn bandit, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn tó ń wa gold. Ìdí nìyẹn tó fi rí wípé òun ti fẹ́ lo 8 years òun pé, ló ṣe fẹ́ fi èèyàn sí ipò governor, ẹni tẹ́nu ẹ̀ máa ká, tí wọ́n á lè jọ continue iṣẹ́ yẹn, láti máa continue máa jẹ owó mining yẹn nìṣó ní Ṣèyí Mákindé ṣe fẹ́ fi síbẹ̀. Anybody tí Ṣèyí Mákindé bá gbé wá fún yín ní ìlú Ìbàdàn pé kẹ́ dìbò fún, ẹ má dìbò fún party yẹn, ẹ má dìbò fún party yẹn. Ṣèyí Mákindé fẹ́ kẹ́ni yẹn continue iṣẹ́ yẹn níbi tóun bá dé fọ́dún 8, bó tó fi wáìnì ṣe, tó fi ṣe mining, tí wọ́n fi jí àwọn èèyàn gbé, tó fi ṣiṣẹ́ burúkú ní ìlú Ìbàdàn. Ó fẹ́ kẹ́ni yẹn continue ni, kẹ́nu ẹ lè jọ ká kó lè jẹ́ pé awóráwo wọ́n á jọ mọ̀, á lè sọ pé wá ibi tó ń lọ, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀, bá ṣe máa ṣe, bá ṣe máa ṣe ni. Ṣé mo pé mi ti wà bẹ́ẹ̀ ọdún 8, mo mọ bó ṣe lọ, so màá máa put it through. Wọ́n á lè continue àti máa jalè yẹn nìṣó ìlú Ìbàdàn. Òun ló ṣe ń wá bó ṣe fẹ́ fi governor mi sí ìlú Ìbàdàn yẹn. Ọlọ́run ò dẹ̀ ní fún Ṣèyí ṣe. Tí ò bá ṣe bẹ́ẹ̀ ni, báwo ni Ṣèyí máa ṣe ránṣẹ́ sí Very Dark Man wípé kó lọ sọ fún Very Dark Man pé àwọn ti sanwó fún bandit, àwọn ò rí àwọn ọmọ gbà? Ṣé kò sound so ridiculous? Ṣé kò sound so ridiculous? A whole governor of state kò ní bandit gbowó lọ́wọ́ ẹ òrèrè. Mi ò gbọ́ngbọ́n èyí láyé mi. Governor state mélòó ló bọ́ síta wá sọrú ẹ̀ wípé àwọn gbowó fún bandit, bandit dẹ̀ gbowó lọ, àwọn ò dẹ̀ rí nǹkan táwọn fẹ́ gbà lọ́wọ́ bandit, àwọn ò rí gbà? Ṣé ká wá fi àwọn ọmọ yẹn sílẹ̀ sọ́dọ̀ àwọn bandit? Àjọṣepọ̀ wo ló wà láàrin Gumi àti Ṣèyí Mákindé? Ọmọ Yorùbá, ẹ wake up, ẹ jí o. Àti finá sórí òrùlé sùn. Fídíò bàbá Akéwùgbà Gold ogun, mo dẹ̀ ń wo time fi ṣe program mi ni. Èyí tó ṣe kókó bẹ̀ òun láti jọ gbọ́ yẹn. Irọ́ ni, a ní mi ò gbọ́gbọ́ ẹ̀yìn. Nígbà tí VDM wá fún wa ní update, tó wá ṣe fídíò, tó wá ṣàlàyé, I was like, "Ah, irú ọ̀rọ̀ rádaràda wo lélẹ̀ pé ẹ gbowó fún bandit, bandit gbowó lọ, ẹ ráwọn ọmọ gbà?" Lẹ́nu governor.
Láì ṣe just ordinary person. Ẹ̀ẹ́dẹ̀ mọ́bi tó gbé owó yẹn gbà. Ẹjọ́ tó lọ, ṣé pálí báyìí lẹ fi gbé owó lọ fún wọn ni lọ́ fi lè gbé owó yẹn gbé lọ escape? Ṣé irú pálí báyìí ní Ṣèyí Mákindé fi gbówó lọ ló fi di ohun tí bandit gba owó yẹn tó fi gbé lọ gbé owó tí wọ́n lè gbé lọ fún bandit? Ẹ̀ mọ́ yẹn Ghana must go tó máa fi pack ẹ̀. Wọ́n dẹ̀ gbowó yẹn lọ lọ́wọ́ Ṣèyí Mákindé, wọn ò dẹ̀ ráwọn ọmọ gbà. Orí Ṣèyí Mákindé ti burú. Ọmọ Yorùbá, ẹ jí o. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, kó ní kálukú wake up, kó ní kálukú ṣe kí ni, kó wake up. Ó lè jẹ́ wọ́n ní Ṣèyí Mákindé ń pa, kò gbowó kankan lọ fún bandit. Ẹ bá wa spec show yìí káwọn bandit náà lè gbọ́. Ẹ̀yin tí TikTok, ẹ bá wa share káwọn bandit gbọ́. Ẹ̀yin bandit, ṣé tòótọ́ lẹ gbowó lọ́wọ́ Ṣèyí Mákindé? Ẹ ṣe fídíò fún wa, fẹ́ mọ̀. Ṣé tòótọ́ ni Ṣèyí fún yín lówó ọmọ gọ̀? Because ó le láti gbàgbọ́ wípé ìjọba gbowó lọ fún bandit, wípé ó yá, ẹ gbowó, ẹ fún mi láwọn ọmọ, kí bandit dẹ̀ gbowó lọ́wọ́ ìjọba, kó dẹ̀ má rọmọ gbà, kí ìjọba dẹ̀ dákẹ́ kó máa wò wọn, kí ìjọba bá dẹ̀ lọ dáná sun gbogbo yẹn, kó yá kí gbogbo yín kú papọ̀, kó má sẹ́ni tó máa yè, kí ìjọba bá dẹ̀ ṣe yẹn. Olóbùkún ni Ṣèyí Mákindé. Ẹ̀yin bandit, ẹ bá ń ṣí ẹ ṣó orí TikTok ló máa ń jókòó sí. Ẹ̀yin bandit, Ṣèyí Mákindé lòun ti gbowó wá fún yín, ṣé tòótọ́ ni? Tí ó bá gbowó wá fún yín, ẹ bá wa fi principal ṣe fídíò, kí principal tún wá sọ fún wa. Principal lẹkú máa ń lò, àbí kẹ bá wa lo teacher. Kọ́ lọ́ má jẹ́ kó ti pàwọn ẹni ẹlẹ́ni, kọ́ lọ́ má jẹ́ kó ti tàwọn ẹni ẹlẹ́ni síbòmíì. Ẹ wọ àwọn ọmọ Chibok girls tọ́kọ́. Madman gidi ni Ṣèyí. Ṣèyí ó kàn tutù lójú ni. Omi omi gbígbóná tó ń wó yàyàyàyà kò gbóná tó Ṣèyí Mákindé nínú. Ṣèyí tẹ̀ wò yẹn, tó máa ra rẹ́rìn músẹ́ yẹn, tó máa ṣe músẹ́, ikú oró lẹ̀ ń wò yẹn. Ẹ wọ àwọn ọmọ Chibok girl, àwọn Boko Haram tó kó wọn, wọ́n tà lára àwọn ọmọ yẹn sí another country fáwọn Boko Haram míì, wọ́n fi wọ́n ṣèyàwó. Over 16 years báyìí, over 16 years. Àwọn náà fẹ́ lára wọn. Ìmí wà náà, àwọn ọmọ yẹn ó ti bímọ méjì, ó ti bímọ mẹ́ta fún Boko Haram. Kọ́ má jẹ́ kí lè dàbẹ̀, bóyá ó tiẹ̀ ti dàbẹ̀ takọ̀dẹ̀ ń dara wa láàmú. Àbí èèyàn mélòó lẹ́gbọ́n tó dẹ̀ sọ̀rọ̀ pa àwọn ọmọ yẹn mọ́? Ẹni tí ó dé bá òun ló mọ̀ nǹkan tó dé bá òun. Ìdí nìyí tí gbogbo yóò ṣe jẹ́ ó gbọ́dọ̀ dé bá yín. Ẹ gbọ́dọ̀ speak up. Ẹ wá ra ohun tí mò ń tà. Mo ti parí program. Ẹ wá ra ohun tí mò ń tà. Gbogbo lówó Lady K African Store, gbogbo lówó Lady K African Store. Kò sí ohun tẹ fẹ́ tẹ̀ ní rí ní store Lady K. Bó jẹ́ body cream ni, ó wà bí. Ògbólógbò ni Mákindé. Kódà ògbólógbò Ṣèyí Mákindé ó gbọmọ ọ̀dọ̀, ó gba master degree, ó gba license tó gbá sí. Ẹ wá ra ohun tí mò ń tà. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, weekend la wà yẹ, wá rajà weekend. Kò sí ohun tẹ́ fẹ́ tẹ̀ ní bá ní Lady K African Store. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún yín, bẹ́ẹ̀ fẹ́ ra ẹ̀gúsí, ó wà ń bí. Ẹ̀yin tí TikTok, ẹ jẹ́ kí n gbé picture yẹn kúrò so that ẹ̀yin náà lè rí ìwọ̀nba bí tí Ọlọ́run bá ní kí kámẹ́rà gbé. Ẹ̀yin náà lè fi rí ohun tá a bá ní store. Yeah, ìwọ̀nba ibi tọ́lọ́run bá ní kó ṣò. A ní body cream lóríṣiríṣi, ó wà ń bí. A ní àwọn oúnjẹ ilé wa lọ́lọ́kan òjọ̀kan. A ní bread Agége, a ní Lagos bread. Ṣẹ́rí both Agége bread, both Lagos bread, ó sweet dáadáa, ó wà pàgídí, ó lọ lórí ẹ̀wà gọ̀yì. Bẹ́ẹ̀ fẹ́ ra ẹ̀wà tútù ní o, kò sí sísè ara tó ń jẹ sísè bí o, ó wà ń bí. Ẹ fẹ́ ra irú tó fine dáadáa, gbogbo ẹ̀yin mummy mi, ẹ wá gbọ́ṣẹ́ irú mi wò. Irú yẹn ó fine, ó fine, ó wà pàgídí. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní orílẹ̀-èdè ìlú Amẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti Canada tẹ́ ń patronize mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń rajà ní Lady K African Store, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má wá rí níyì pé mo fẹ́ ṣe pàṣíà. Wọ́n ní yiniyini kẹ́ni ṣèmi. Ẹ bá ń ṣe ẹ̀ṣọ́ yìí. Ṣe rí àwọn ará Amẹ́ríkà, mi ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ ní ọwọ́ wọn. Ẹ wo bí ìlú Amẹ́ríkà ṣe tóbi tó, kí wọ́n máa wá sí Canada wá ra èlùbọ́, wọ́n máa wá sí Canada wá ra gàrí. Mo ti láwọn ọ̀dà gàrí, ọ̀gbọ̀nọ̀, ẹ̀gúsí, mo ti láwọn yẹn lé ní again. Bí mo ṣe máa ní all the time nìyẹn. Wọ́n ra èlùbọ́ ní Canada, máa bá wọn send ẹ̀ sí Amẹ́ríkà.
Yàtọ̀ sí wípé mi ò kí ń gbowó shipping lọ́wọ́ àwọn tó wà lamẹ́ríkà, wọ́n máa ń show mi ní love. Mò ń jèrè pé mo jẹ́ baby of Odùduwà nation. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí n lè jẹ́ pẹ́. Ọlọ́run á jẹ́ kí n rí gbogbo yín pẹ́. Gbogbo ẹ̀yà Amẹ́ríkà, tó bá sọ pé àwọn tó bá mi rajà jù, Amẹ́ríkà ni. Kálá Amẹ́ríkà ni mo ṣí ṣọ́ọ̀bù mi sí ni, bóyá ṣọ́ọ̀bù mi á ti pé méjì, because mo trust gbogbo àwọn mummy mi. Ohun tó lè mú wọn from different different states ní Amẹ́ríkà yẹn, bí Amẹ́ríkà ṣe tóbi tó, kọ́ máa wá rajà lọ́wọ́ mi Canada bí báyìí. Àbá mo trust wípé tó bá jẹ́ pé Amẹ́ríkà ni mo wà ní, ah, ẹ gbàgbé, ẹ má sọmọ ni, ṣọ́ọ̀bù mi á ti fẹ́ pé méjì. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ojú òní tìyìn, ẹ ní rí bànújẹ́ lórí àwọn ọmọ yín, lórí ọkọ, lórí ayé yín náà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú Amẹ́ríkà tẹ́ ẹ̀ ń bá mi rajà, mo mọ̀ lóore. Mi ò dẹ̀ jẹ́ sọ pé tiyín báwo ni. Ẹ wo gbogbo àwọn parcel parcel tí mo kó jọ yìí, Amẹ́ríkà ló pọ̀ jù mẹ́ nínú àwọn parcel tí mo dì sílẹ̀ yìí. Eléyìí báyìí sìn, èlùbọ́ àti irú ló wà ń bẹ̀. Ẹ má gbàgbé pa ní ginger náà. Ẹ̀yin tẹ́ bá ní ginger, ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, Canada ni mo wà. Mo wà ní 76 Wentworth Street. Tẹ́ bá ti lọ sí Google, tẹ́ bá ti lè type Lady K African Store, ó máa fún yín ní location mi. Ẹ wo ẹrù bó ṣe wà, ó wúwo. Èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àti irú ló wà bẹ́ẹ̀ nínú parcel tẹ̀ ń wò yìí. Èlùbọ́ iṣu, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ òun ló wà bẹ́ẹ̀. Ẹ wo eléyìí bó ṣe wà, UK ló ń lọ. Ẹ tí mo ti kọ UK sí, body cream ló wà bẹ́ẹ̀. Ṣẹ́ ti rí? Ẹ rí UK lára ẹ̀, UK ló lọ. Tó mo dúpẹ́ náà gbogbo yín ní UK náà. Àwọn mummy mi kan, daddy mi kan, wọ́n ti surprise mi, táwọn náà wá ra African food lọ́wọ́ mi, tán ní kí lọ bá wọn ship ẹ̀ gba orí omi because it's very heavy and it's a lot. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà pátápátá. Ẹ̀yin tẹ́ tí wọ́n wà ní Canada bíbà, ojú òní ti ẹ̀yin náà. Àwọn ẹlòmíì wà ní Canada, wá dẹ̀ make sure wípé àwọn dọ́dọ̀ mi. Àwọn ẹlòmíì wà ní Montreal, tó bá ti jà wá sí Hamilton àbọ̀ lọ Toronto báyìí, wọ́n máa yà, wọ́n máa dọ́dọ̀ mi. Mummy mi kan náà wá láti odidi UK sí Canada. Ibi tó dé sí London, Ontario sí mi, almost like be 2 hours or 1 hour plus driving. Màmá yẹn dọ́dọ̀ mi, wọ́n wá mi kan, wọ́n ra ọjà lọ́wọ́ mi, wọ́n ra aṣọ, wọ́n ra African food lóríṣiríṣi, wọ́n ra poundo yam, wọ́n ra. I was so surprised. So gbogbo yín pátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ẹlòmíì máa ń dídì drive down wá pé sẹ́ẹ̀ máa dé store Lady K. Ọlá yìí pé èmi ò mi ò gùdù sí kí n máa ṣe fídíò pé àwọn customer mi ti wá mi wá o. Ó ti máa ń package ọjà gan. Ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń ṣe fídíò package mi pé ẹ wo, mo tún ti gbé order lélẹ́yìí o, fídíò ẹ̀ ní o, kíní kan kíní. Ẹ̀kọ̀ọ̀kan mo máa ń ṣe. Mo prefer kí n ṣe kan tí máa ṣe kí n send ẹ̀, but ẹ̀kọ̀ọ̀kan tí má kàn wọ́n pé jẹ́ ẹ̀kọ́ tún fi polówó ni mo máa ń ṣe fídíò. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, àtẹ̀yìn tẹ́ máa dídì drive down 2 hours, all in the name of wípé ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi. Kì í ṣèmi lẹ nífẹ̀ẹ́, Ọlọ́run ni. Ọlọ́run á dẹ̀ máa nífẹ̀ẹ́ yín náà gbogbo gbà. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, Ọlọ́run ò ní kọ̀ yín sílẹ̀. Bó ti polówó ọjà ń sìn, àwọn èèyàn ti sá lọ tán. When it comes to ìpolówó ọjà, àwọn èèyàn máa sá lọ. Ṣùgbọ́n gbà tí mo rojọ́, tí gbogbo ọ̀nà fún tami, tí mo rojọ́ wọn Nàìjíríà ẹ lọ o, so ẹ fẹ́ kí n jẹun lẹ́ẹ̀dẹ̀ fún mi super sticker sí comment section, ẹ fún mi ní star sí comment section, ẹ subscribe olówó sórí YouTube mi o. Subscribe ọlọ́fẹ̀ẹ́ lẹ máa ń ṣe o. Ẹ fún mi ní gift ní TikTok o. Ẹ dẹ̀ fẹ́ kí n polówó ọjà, ẹ fẹ́ kí n polówó ọjà, ṣé kí n má jẹun? Abẹ́ ti gbàgbé story mi, ọmọwé 10 kò ní bàbá. Wóròbò yìí náà ni máa fi bọ́ wọn o. Wóròbò yìí ni máa fi gbé bùkátà lu èbó o. Àbí lu èbó kọ́ mo wà? Tí bá ti wá ń polówó ọjà báwọn èèyàn á dẹ̀ jápa. Ọlọ́run, mo máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń bá mi rajà o. Tí bá fi dídá ẹ̀yin èèyàn lórí, especially TikTok, ah, Olúwa ti wọ kó máa èkúta. Olúwa ti ṣe kí ni? A ti wọ kó máa èkúta. Nígbà mo ń ṣe program, àwọn tó wọ́n wájú mi wọ́n lé ní 500 tó ń wò mí. Ẹ jẹ́ kí n sọ iye àwọn tó kù mí báyìí. Ṣé n sọ ẹ rẹ̀ rẹ̀? Àwọn tó kù mí báyìí sí de 87. Ṣé snap ẹ̀ kí n fi wọ̀nyẹn mọ̀ pé mi ì parọ́? TikTok kíkọ́, ìgbà tí mo rojọ́ program lọ, 100 plus kọ́ là wà ń bẹ̀. Ó ti dìpọ̀ lówó sí 47 ló kù bẹ̀. So kí n má tajà, ó dáa. Mo fẹ́ polówó ọjà 30 minutes. Tẹ́ẹ̀bá dẹ̀ ti bá mi rajà, mi ní wá ṣe program mọ́.
Inú owó ọjà yìí ni màá ti yọ owó StreamYard, $130 every month. Kò mọ́wọ́ íńtánẹ́ẹ̀tì o. Màá sanwó WiFi $97 lóṣù. Nínú owó ọjà yìí ni màá ti yọ o. Àbí gift tẹ́ fún mi dà tí mo fẹ́ fi pààrọ̀ owó fi san bills? Ẹ fún mi ní gift. Daddy really smile. Ẹ fún mi ní super sticker kí n wo pé òkè tẹ́ bá ti ẹ̀ rajà, ẹ ti sanwó WiFi, ẹ ti sanwó StreamYard. Owó StreamYard mi ti expire láti last week. Wọ́n ti fẹ́ send mail pa mi ìdá wọn lò. Mo gbójú ni. Inú bí mi láàárọ̀, mo ní wò ó dà pé mi ní sanwó StreamYard mọ́, because mi ní time àti máa ṣe live program. Ká ní tí bá ti wá sí live program sí, tí bá ti polówó, ẹ má rajà ní, á máa yá mi lára. I will be coming every day, every day máa máa wá. Bọ́tẹ́ ẹ̀ ní rajà, ẹ wá fẹ́ kí n máa wá gbogbo ìgbà, kí n máa rojọ́ Nàìjíríà kọ́nà fún tami, kí n má lè rówó ra mílíkì. Àbẹ́mọ̀ pé tí bá ti rojọ́ lọ rojọ́ bọ̀, mo gbọ́dọ̀ mu mílíkì àti Maltina, ẹ̀jẹ̀ máa short. Ohun tó dẹ̀ lè bá mi supply ẹ̀jẹ̀ òun ni Maltina àti mílíkì tútù. Àbí torí mo dẹ̀ tí wọ́n ń ta malt ń sìn, kí nǹkan máa yé lórí gbá kí n máa mú nígbà bá mú tọ́, báwo mo ṣe fẹ́ rà mí ẹ́, báwo mo ṣe fẹ́ rà mí? Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Mo láwọn body cream tó fine, tó wo kò gara, tí skin yìí dẹ̀ máa fresh, tó máa jáde síta. Tẹ bá dẹ̀ fẹ́ àwọn tó gara gidi, tó jẹ́ pé kò sí, tẹ bá bẹ̀rẹ̀ sí nílò wọn, within one week, àwọn yóò máa mọ̀ pé yes, ẹ náwó sí body yín, ó máa yọ wá ni. Ìyẹn náà wà available. Ẹ ṣeun jàre, mo dúpẹ́ lọ́wọ́ yín jàre. Bàbá mi ní kí n polówó ọjà mi. Ẹ àwọn yẹn náà wà available. Tẹ bá dẹ̀ fẹ́ àwọn tẹ máa fi maintain skin yín, tí skin yín á máa jáde díẹ̀ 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 díẹ̀, gbogbo ẹ wà ń bí. Bó dẹ̀ jẹ́ àwọn aṣọ náà ni tẹ́lẹ̀ lò lásìkò summer. Ẹ wọ àwọn méjì tó dúró yìí. Ẹ jẹ́ turn camera, ẹ jẹ́ kìdí. Ẹ wọ aṣọ yìí sìn, aṣọ méjèèjì yìí, short knicker ni o. Ń bọ̀ ṣẹ́tìrì, ẹ ti rí sàlẹ̀, ó lọ fún summer, ẹ lè lò lásìkò summer. Aṣọ obìnrin ni o méjèèjì yìí. Tọkùnrin ló wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn. A ní carton carton of Indomie, gbogbo nǹkan ló wà ní Lady K Store. Kò sí nǹkan tẹ́ fẹ́ tẹ́ẹ̀ní rí ní Lady K African Store, kò sí nǹkan náà. Ẹ jẹ́ ká wọnú náà lọ. Mo ń bọ̀, one minute. Ẹ jẹ́ ń gbé yín dénú. Bó jẹ́ àwọn ohun èlò àdúrà náà ni, àdúrà ló ń gba agbára kọ́. Ẹ dira o. Spiritual battle tẹ́lòmíì face ó kọjá ti gún mi. Irú ni, irú yẹn wà ní size by size. Ṣé rírú bó ṣe wà yìí, tó bá lo 2 years nínú ilé, ó wà nínú cake, wàláì kò ní bàjẹ́, kò dẹ̀ ní lose the taste. Ṣé wá rí bó ṣe wà yìí, tẹ́ bá ti fẹ́ sè, ẹ kàn ra bú warm water náà, tómi tó wó yẹyẹyẹyẹ, warm water, ẹ bù sí fún 5 to 10 minutes. Kẹ wá wo bó ṣe máa fresh, á wá di irú tútù padà. In fact, irú yìí, àwọn tó ń jẹ irú mi wọ́n mọ̀ pé yes. Ẹ̀yin tí TikTok, mo ń bọ̀, ẹ jẹ́ kí n gbé àwọn ti Facebook, YouTube, ẹ jẹ́ kí n gbé àwọn wọlé náà. Ń bọ̀, àmúbẹ̀yìn náà sí. Òun ni ọjà wà bí. Thank you, ẹ ṣeun gan ni, ẹ ṣé, mo dúpẹ́. Nice to have you too on my platform. Òun ni ọjà ni, àwọn aṣọ wà, kò sí ohun tẹ́ fẹ́ tẹ́ ní rí ní Lady K Store, títí dórí jewelries. Ẹ̀yin tí TikTok, mo ń bọ̀ wá mú fẹ̀yìn náà o. Ẹ ṣáà jẹ́ kí rọra máa wọ́ lọ báyìí láì ṣàrọ̀. Ẹ jẹ́ dìde sókè. Òun ni ọjà wà bí. Ẹ wò, daddy kan ló dúró yìí, wọ́n ní kẹ́ wá ra òun. Daddy kan ló dúró. Ẹ jẹ́ kí n lọ gbé àwọn ti TikTok náà wá. Ẹ̀yin tí TikTok, ẹ má bínú, ẹ jẹ́ gbé yìí náà wọnú store lọ. Ká kúrò lẹ́gbẹ̀ẹ́ kọta jòkó sí. Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ fún mi gift bẹ́ẹ̀ tẹ́ rajà. Ah, ṣé mo set TikTok yìí dáadáa báyìí? Mi set dáadáa. Yeah. So òun nìyí, ẹ wá ra aṣọ. Aṣọ wà. Ṣọ́ọ̀bù mi bíbáyìí. Oníkálukú wà lọ́tọ̀ọ̀tọ̀. Ibi báyìí sí àwọn jewelries. Ẹ̀yin tí ní, ẹ jẹ́ kí n gbé yín lọ sí jewelry. Àwọn jewelry tó fine tó fine. Òun ni. Àwọn jewelry ni. Èyí tẹ́ bá ti fẹ́, àwọn set jewelry tó fine dáadáa. Lọ́lọ́kọ̀ òjọ̀kan lóríṣiríṣi. Àwọn jewelry tó wọjú, tó mú yes, ó kún bí. Òun ni. Òun ni. Ẹ̀yin tí TikTok, ẹ wo, máa ẹ jẹ́ gbẹ́ ìgbọ́n náà débẹ̀. Ẹ jẹ́ mú yín síbẹ̀. Ẹ wá bá mi ra ohun tí mo ta. Gbogbo nǹkan tẹ́ bá need, ẹ máa rí lọ́dọ̀ Lady K bíbá. Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, ó wà lọ́dọ̀ Lady K.
Gbogbo ohun tẹ́ bá ti fẹ́ rà, ó wà lọ́dọ̀ Lady K. Ẹ̀yin tí TikTok ṣẹ́ tírí, ẹ̀yin tẹ́ máa rí wọn rí sàlẹ̀, ẹ rí pé jewelries ló tún wà sàlẹ̀ yìí. Yà, àwọn jewelries kan mo tún tò sí bíbá ẹ̀, àwọn yẹn ò show. Ok, ó ń bọ̀. Kámẹ́rà ò lè gbé gbogbo ẹ̀, ó kàn máa gbé ìwọ̀nba tó bá lè gbé ló máa gbé. So àwọn jewelries ni mo láwọn fine fine set of jewelries. Ẹ wo, ẹ rí ibi tí mo ti máa káwọn jewelries eléyìí wá báyìí. Ẹ tún wà àwọn eléyìí náà, àwọn fine fine jewelries lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà ní. Kò sí ohun tẹ́ fẹ́ tẹ̀lé rí ní Lady K store, kò sí, títí lórí oúnjẹ jíjẹ, ẹ̀gúsí, efinrin, ewúro, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Gbogbo ọjà là ń tà ń bì báyìí. Gbogbo nǹkan tẹ́ need láti fi ṣara yín lóge, gbogbo ẹ̀ ló wà bí. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà, ẹ wá bá mi rajà. Ẹ má mowó mi lọ sọ́dọ̀ ẹlòmíì, ẹ patronize mi. Aṣọ wà, oúnjẹ wà, àwọn aṣọ tí wọn ò tí ì rán náà ó wà ń bí báyìí. Bójú àwọn aṣọ tí wọn ò tí ì rán lẹ bá fẹ́, gbogbo ẹ̀ ni mo ní, gbogbo ẹ̀ ló wà available. Àwọn wig náà wà, ẹ jẹ́ polówó wig náà, ó ń bọ̀. Àwọn woman hair wà, àwọn braid wà, àwọn scarf, àwọn yẹn náà wà, àwọn fìlà. Ṣe ti rí pé irú torí mi lélẹ̀, mo ní ní colour colour lóríṣiríṣi. Irú torí mi lélẹ̀, ṣe ti rí báyìí? Òun lẹ́ ń wò lórí mo pé lọ́la yìí. Mo láwọn fìlà yìí lóríṣiríṣi colour. Ẹ má bínú, mo ka comment ni. Táwọn nǹkan tẹ́ bá ti fẹ́ wà, colour tèmi sí ó yàtọ̀ sí colour ilé bọ̀ sẹ́ bá like irú colour torí mi náà, ó kúnnu lé, ó kúnnu lé. Sọ ẹ jẹ́ kí n polówó wig náà. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà, ẹ má dá mi dá kí n lè rówó íńtánẹ́ẹ̀tì san, ká lè máa rí íńtánẹ́ẹ̀tì fi ṣe program ẹ. Ká lè máa rí íńtánẹ́ẹ̀tì fi ṣe program. Ẹni tó bá dákẹ́ lásìkò táyà bá dákẹ́, ogun Nàìjíríà ó kọjá ohun téèyàn máa dákẹ́. Ẹ jẹ́ polówó wig, máa pọ̀ sí díẹ̀ díẹ̀ wọ̀n wá. Mo ń wo time, ẹ mọ̀ pé mi máa ń wo time ṣe program láì ṣe pé wọ́n ń lé mi. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ nídìí wig, ó ti wà padà o. Ẹ bó ṣe fine. Ah, Lady K, orí kékeré lórí mi, wig kékeré ni mo fẹ́, ó wà. Lady K, orí mi tóbi o, wig ńlá ni mo fẹ́, ó wà. Kò sí tẹ́fẹ́ tí kò sí mi báyìí. Àwọn wig wà lóríṣiríṣi. Ah, orú mú ibi tí mo wà yìí o, Jésù, mo ti ń sweat. Ìjọ kan pẹ̀lú sáà, ẹ káàbọ̀ sórí ètò. Yéé. This place is hot. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn wig tí ò pariwo jù, bóyá iṣẹ́ nurse lẹ́yìn ń ṣe, ẹ wá ra fẹ́ wig tẹ́ máa máa lò lọ sí ibi iṣẹ́, wig tẹ́ máa máa lò lọ sí ibi iṣẹ́ is available. Ó dẹ̀ ní adjustment, ẹ lè adjust ẹ̀. Òun ni ẹ máa yá ọ̀rá style ẹ̀, ọ̀rá style ẹ̀. Òun ni mo láwọn nǹkan tẹ́ lè lò láti fi style ẹ̀. Gbogbo ẹ̀ ló wà, gbogbo ẹ̀ ló wà available rí. Ah, òun ló bí wàá pọ̀, kò dàbí kò sẹ́nu ọ̀nà tí mo jòkó sí lọ́hùn yẹn. Òun ni ó yẹ kí n fi búrọ́ọ̀ṣì ya, but kò sí búrọ́ọ̀ṣì mi tòsí bí mo dẹ̀ fẹ́ round up, mi ìfẹ́ ká pẹ́ lórí ètò rárá. Ṣé ti rí? Adúpẹ́ fọlọ́, market fine o, adúpẹ́ o, adúpẹ́ o. Ṣé ti rí báyìí? Ó wà pàgàn gidi. Woman hair lélẹ̀, kí ni inches lélẹ̀? 20.
Ẹ ti rí, èmi ò ń ta fake wig, mi ò ń ta fake cream, mi ò ń ta chemical food. Gbogbo nǹkan mi natural ni. Ẹ̀yin tẹ́ bá mọ wig, ṣẹ́ ti rí? Mo ní size, mo ní 14 inches, 16 inches, 22, 20, 20 inches, 22 inches, 24 inches. Ẹ wò, ẹ ti rí, human hair gidi lélẹ̀ tó máa kún lórí yín. Ẹ wò, this one is 20 inches, 14 inches wà, 16 inches wà. Ṣe ti rí báyìí? Human hair ni. Ìfẹ́ start ẹ̀ òun ni. Ṣe ti rí? Ẹ̀yin big mummy, tẹ́ bá lò báyìí, tẹ́ rọra dálẹ̀, ó máa fine lórí aṣọ tẹ́ bá fi lò. So àwọn wig wà lóríṣiríṣi tí ò lóǹkà tán. Tó bá jẹ́ àwọn braid one náà ni, is available. Gbogbo ẹ̀ ló wà níbí. Kò sí ohun tẹ́ fẹ́ lọ́dọ̀ Lady K. Bó jẹ́ àwọn earring and pendant, ó wà. Bó jẹ́ àwọn ring, ó wà. Tẹ́ bá fẹ́ ra oyin original, aṣọ oyin wá kùsà. Ok, ó sì kú one bottle, but míì tí ń bọ̀ lọ́nà, ó máa tó dé. Oyin original wà, àgúnmu man power tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa. Hey. Ìyẹn náà wà available. Gbogbo ẹ̀yin 2 minutes Indomie, 2 minutes man, ẹ wá rà, kẹ́ wá try ẹ̀ wò. Nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́ sí Lady K. So bó ṣe jẹ́ nìyẹn. Then gbogbo níṣe òun leléyìí náà, sóbò náà wà, gbogbo nǹkan ló wà. Àwọn fine fine perf náà, ó dẹ̀ ṣe kí ni, ó wà available ń bí báyìí. Òun ní ATM perf lélẹ̀, ó wà. Mo láwọn perf lóríṣiríṣi. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ojú òní tí wàá mi ní wàá yín tì. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe, ẹ bá mi share. Ọmọ ìtì yẹn bad. Ẹ notice pé mo sweat, mi ì dẹ̀ sweat tẹ́lẹ̀. So ẹ jẹ́ round up. Ẹ ṣé gan, mo dúpẹ́. Àwọn aṣọ náà dẹ̀ wà, àwọn búbù lóríṣiríṣi, kaftan, skirt and blouse, aṣọ òkè, gbogbo ẹ̀ ready to wear, ó wà available. Ẹ ṣeun, ó dàbọ̀. Mi lè hold ẹ̀, I have to go back síbi tí mo ti.